Ẹ̀lú ló láró, ẹ̀tù ló nìbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó bá ló ń jẹ baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kọ́ òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tó fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ní lóore ọpẹ́ làádùn, àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóyè tó jẹ, ìtànjà ìtànṣó, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn ń ojú rí lọ. Bàbá ojú tó lé ìtàn lọ́la, bóyá wá tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àòye ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀kọ́ mọ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o.
Lóògùn ọ̀fẹ́, olùkọ́ àgbà Lájí Abbas, ààrẹ òpìtàn kárí ayé.
Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ń ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn Ìtàn Yorùbá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin gangan ni àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ́ ń dá sọ́rọ̀ wa pé bò ní ìtàn wa àti àṣà wa bò ní ò sì ní parẹ́. Mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore bẹ́ẹ̀ ṣe ń ṣe àtìlẹyìn fún mi o. Ẹ jẹ́ tó máa kíra wa kú àbọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, ẹ sì nífẹ̀ẹ́ ìtàn, ẹ nífẹ̀ẹ́ àṣà, ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Odùduwà, ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Òtù lápapọ̀, ẹ wá tó nífẹ̀ẹ́ ààrẹ òpìtàn Olóyè Lájí Abbas. Ẹ mo dúpẹ́ gidi gan ni. Kí nìdí ọpẹ́ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń send voice message sí mi àtàwọn tó ń pè mí, wọ́n lẹ́rù ń bà àwọn kí wọ́n má rà mí, kí wọ́n má lọ gbé owó ńlá fún mi. Wọ́n fi sóòyà wa kan tí wọ́n ṣe lánàá, wọ́n tó fi ṣọwọ́ sí mi pé pé ẹ̀rù ń bà wọ́n o, kí wọ́n má lọ ra Lájí Abbas, wọ́n má lọ rà á. Àkọ́kọ́ o, ìmọ̀ wu àṣẹ̀dá nínú ìran kan, nínú ẹ̀yà kan, ìní máa ń gbé àwọn èèyàn kan dìde. Yálà o, àmọ̀rírì rẹ o, àbá àmọ̀rírì rẹ o, yóò jẹ́ iṣẹ́ tọ́lọ́run ní kó wá jẹ́ láyé. Nínú àwọn òjíṣẹ́ míì ń bẹ, nígbà wọ́n ń bẹ láyé, wọn ò gbajúmọ̀.
Lẹ́yìn ìgbà tí wọ́n lọ tán ni wọ́n tó gbajúmọ̀. Àwọn míì sì gbajúmọ̀ nígbà wọ́n ń bẹ. Àwọn míì á máa ríràn lọ́wọ́ aráàlú, wọ́n á máa ríràn lọ́wọ́ ìjọba, wọ́n á sì máa ríràn lọ́wọ́ Ọlọ́run gan-an tó dá wọn. Ṣùgbọ́n ní tèmi lásìkò yìí, Ọlọ́run gbé ààrẹ òpìtàn olóyè Laji Abbas dìde gẹ́gẹ́ bí oníbodè ilẹ̀ Yorùbá, torí wípé àwọn ọ̀tá wọ́n ti sọ wa dáadáa. Wọ́n mọ̀ yí pé tó bá di ogun face to face, àwọn ò lè ṣẹ́gun ilẹ̀ Yorùbá. Pàápàá lásìkò yìí, kò sí tẹ́nìkankan fẹ́ sá sí mọ́ pé àwọn fẹ́ ṣe jihad kan. Ntọ́ wá kù ni pé ká fi ẹnu balẹ̀ Yorùbá jẹ́, ká da ìtàn wa rú, ká bàtàn wa jẹ́. Nígbà bá da ìtàn wa rú, tá a fi ẹnu ba ìtàn wa jẹ́, ẹ̀hẹ́n, á wà lè wọlé sí wa lára, tó ṣe pé a ní rí dáadáa táwọn baba ńlá wa ṣe, àfi aburú. Ẹlẹ́bọ làwọn baba wọn, kinní kan làwọn baba wọn, aburú nìkan ni wọ́n máa ròyìn nípa àwọn baba ńlá Yorùbá. Eléyìí tó jẹ́ wípé ète wọn ni. Ṣùgbọ́n lásìkò yìí, a wá rí i pé ogun ẹnu ni. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn tí mo ti sọ sẹ́yìn àti tí mò ń sọ lọ́wọ́ làwọn aráabí yìí ń sọ. Wọ́n mọ̀ pé ìjayà ìtàn, tá bá sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá àti ká tọpinpin, mọjọ́ kan pàtàkì nínú àwọn tọ́lọ́run fi rán nílẹ̀ Yorùbá. Gbẹnu ẹ̀sọ́ ọ̀hún kò sì sí fún ìtàn tí ààrẹ Lájí Abbas bá ń sọ. Gbẹnu ẹ̀sọ́ ọ̀hún ò sí fún tàn táàrẹ Lájí Abbas bá ń sọ. Èmi náà kọ́, Ọlọ́run ọba ni. Tá a bá wo gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀ láti bí ọdún bíi 2.5 sẹ́yìn, nígbà ọ̀rọ̀ yìí pé Ìlọrin èsèlẹ̀ Yorùbá tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé ibi tó bá yẹ ká ti rí ọgbọ́n tí àgọ́ bá ń so ń bẹ̀ yóò máa jọni lójú. Ìlú tó ṣe wípé àwọn ọmọ Àfọ̀njá ń bẹ, àwọn ọmọ Ládẹrin ń bẹ, tí wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn dọ̀là wípé bàbá àwọn ló tẹ ìlú, kí ìwọ kan wá jáde kó wá sọ wípé kìí sàwọn wọn tẹ̀lú ìlú yìí èsì ilẹ̀ Yorùbá, ní ìlú tó ṣe pé gbogbo ìlú tó yípo pátá ilẹ̀ Yorùbá ni. Sàó tó jẹ́ àgbà tó ṣe àgbà lọ́rin, ilẹ̀ Yorùbá ni. Kí wọ́n wá jáde kó wá ní èsì ilẹ̀ Yorùbá, wọ́n lọ fẹ́ da ìlú rú, wọ́n lọ wá wàhálà, torí wípé ṣe wáàsí kó o sì bọ́ tó sọ̀rọ̀, kó o bó sì sọ̀rọ̀, ọwọ́ á kú òun bẹ́ẹ̀. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn, èmi máa ń sọ, mi ò ní nífẹ̀ẹ́ èèyàn. Ìfẹ́ tí n bá ní sí ọ, má fi kọlu àṣà àti ìtàn Yorùbá. Tó o bá jọba, tí n bá nífẹ̀ẹ́ rẹ, orí adé ni mò ń nífẹ̀ẹ́, adé orí rẹ ni mò ń nífẹ̀ẹ́. Kò sí tọ́kàn mí pẹ̀lú personality rẹ, bó o ṣe ń ṣègbésí ayé rẹ, pé ọba ni ọ́, ká bu ọ̀wọ̀ fún àwọn ọba ni. Tí n bá nífẹ̀ẹ́ àáfàá, mò ń nífẹ̀ẹ́ rẹ torí pé ẹ̀sìn Ìsìláàmù ni. Ọba tí mo bá wá nífẹ̀ẹ́ torí adé tó gbé sórí, tó bá wá fi ìfẹ́ òun, tó bá wá fi kọlu àṣà àti ìtàn Yorùbá, èmi àti ẹ ti di ọ̀tá o. Torí wípé àwọn kò síbi tó dàbí ilé lẹyẹ ń ké. Níbòmíì tí mo fẹ́ lọ tó kọjá ilẹ̀ Yorùbá, níbòmíì tí mo lè tọ́ka sí tó kọjá ilẹ̀ Yorùbá, mi nílé míì tí mo lè tọ́ka sí ọyẹ́ ìpọ̀ tó kọjá ilẹ̀ Yorùbá. Bákan náà, tí máa nífẹ̀ẹ́ àáfàá, ìfẹ́ mi tí mo ní sí ọ, má fi kọlu ilẹ̀ Yorùbá, má fi ba ìtàn Yorùbá jẹ́, má fi ba àṣà Yorùbá jẹ́, torí wípé ọmọ àáfàá ni mí, bàbá àáfàá ni mí, ẹ̀jẹ̀ àwọn ẹni Ọlọ́run ni mí. Ṣùgbọ́n tó bá wá kú òun bẹ́ẹ̀, tó bá wá ní pé ọ ń gbá lórí rẹ, èmi ó sọ fún ọ pé mo lágbo ìtàn, àgbo ìtàn tí a máa ń rọrú yín. Torí náà, ẹ jẹ́ ká ṣọ́ra lẹ́yìn tó ṣe wípé ẹ ń fi ìjẹ́ ẹ̀sìn ẹ fi ń kọlu àṣà àti ìtàn Yorùbá, táwọn ò sì ní dákẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pè mí, mo ní ẹni kèmí ó dákẹ́, Àwọn èyí ò sì tí ìyé wíkúwìí wí. Tá a bá sì sọ̀rọ̀, táwa tọ́rọ̀ bá yé, tá a bá fèsì sí kẹ́tàkẹ́tà tí wọ́n ń gbé ni wọ́n máa gbé kí. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn, wọ́n wá tó bá débi pé Ògbómọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá ni. Ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ dìde pápápá, wọn kò bò, wọn ò lè kóbò àárẹ̀ òpìtàn, wọn kò bò. Ìgbà wọn mọ̀ pọ̀ mọ́ kí àwọn ni wọ́n mọ̀ nígbà wọn nígbà wàá ké lọ́dọ̀ yín kọ́ ní kọ́mọ̀ ní làákàyè ní kẹ́ ẹ máa parọ́ ní tí ò ṣe. Àmọ́ níjọ́ tá a wá mú ìtàn wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ̀rọ̀ gan wọn ò mọ̀ yí pé ọba márùn-ún ní bẹ lÓgbómọ̀ṣọ́, wípé confederation ni tá à ń pè ní Ògbómọ̀ṣọ́, ó dàbí Abẹ́òkúta ni, tó ń kálukú sì mẹ́nu ala wọn. Ẹ rí i pé lọ́sẹ̀ tó lọ, mo dúpẹ́ lọ́wọ́ baálé Aláyétòrò, àjọ wà lọ́dọ̀ bàbá mi Ibrahim ọba onísàpá àti ìjẹ́ onísàpá míì náà báyìí lÓgbómọ̀ṣọ́. Nígbà tí mo lọ ṣe àwọn iṣẹ́ ìwádìí ńgbà náà, mo rò pé yóò ti máa lọ, ó ti lé lọ́dún 5 báyìí. Gbogbo àwọn kinní ọpọ́n ìṣẹ̀ǹbáyé gbogbo ẹ̀ wọ́n fi hàn mí ńgbà náà, mo ti kó gbogbo fọ́tò ẹ̀ síta. Ara àwọn iṣẹ́ ìwádìí tá a lọ ṣe, onísàpá ló sì nílẹ̀ jù nínú gbogbo àwọn ọba tí ń bẹ lÓgbómọ̀ṣọ́. Kò sẹ́ni tó nílẹ̀ tó ní onísàpá, òun ló nílẹ̀ jù. Ṣùgbọ́n táwọn èèyàn bá ń sọ̀rọ̀, wọn ò ní mọ tí wọ́n ń sọ, wọ́n dẹ̀ mọ wí. Ṣùgbọ́n nítorí pé mo máa ń sọ, àwọn bàbá wọn ò tí ì ṣe àṣírí ààbò gbábílà ń lọ, àṣírí ààbò gbábílà ń lọ, wọn ò tí ì ṣe dé. Ìní ò jẹ́ kí wọ́n mọ̀ yìí pé Olúgbọ́n ńlọba ńlá gbogbo ẹkùn. Ọba tó tó lọ bá pààlà lókè lóníkòyí, Olú Òjé ń bẹ, bẹ́ẹ̀ sì ni Àrẹ̀sà ń bẹ. Àrẹ̀sà méjì ní ń bẹ. Tẹ bá ń wè mí tí mo pupa nídìí ìyá mi, ìyá mi pupa. Ọmọ Àrẹ̀sà bá rìn ọlá, ọmọ alépo nímọdẹ, ṣèníhùn ṣèní ní bìrẹ̀sà nínú bọ́ọ̀lì òbúpo ní yàmọ̀dẹ lára. Àrẹ̀sà dúdú lẹ̀gbọ́n, pupa làbúrò. Ìjọ ọdún bí ọmọ dúdú ńlọbínú di pupa. Inú mi sì dùn, gbogbo ilẹ̀ ti rí àwòrán èmi àti ìyá mi bí mo ṣe fojú jọ bàbá tó bí mi. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ náà mo tún fojú jọ ìyá mi. Táwọn èèyàn bá rí bàbá, ẹ bá tó wá rí ìyá, ta ló wá jọ náà méjì báyìí, àwọn méjì ló fojú jọ. Bẹ́ẹ̀ ni tí ìyá mi sì fi fàyè lẹ̀, pupa ń sì jáde ibẹ̀ náà ni. Kò sì ní ẹ̀jẹ̀ kankan ju ẹ̀jẹ̀ ilẹ̀ Yorùbá lọ. Ìbàdàn ní nídìí ìyá, Ìbàdàn ní nídìí bàbá. Ọmọlé Bólólójé ìníyá mi nílé ìyá ìyá mi. Olúbàdàn tí ń bẹ ń bẹ yìí àti ìyá mi tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Ọjà Àgbó ìsì nílé bàbá ìyá mi, ibẹ̀ la forí ìyá mi sọ nílé baálẹ̀ lọ́jà Àgbó. Sẹ́nétọ̀ Teslim Fọlárìn òní olóyè ilé tiwa tó náà lè dolúbàdàn. Nílé bàbá tèmi iná ẹ̀ láti wá jẹ́ ọmọ ọba tàjọ Mákínyẹlé. Ọlọ́yẹ́ làwa. Gbogbo ìrìn àjò wa Ọlọ́run dẹ̀ ṣe, kìí ṣe pé gbà tá àti ẹ̀ mọ̀ pé ojú ogun ò lè báyìí tó dánu pé téèyàn bá ń sún gbà tèmi ṣe Jackman tí ọmọ parọ́, àáfàá tí ń parọ́ nígbà àwọn èsè Jackman ìní pé téèyàn bá ń sọ̀rọ̀ yẹn gbọ́dọ̀ máa dúró lórí òdodo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń tẹ̀lé mi láwọn onílàákàyè, àwọn pòfẹ́sọ̀ wọn láwọn máa ń wòye pé ọ̀rọ̀ tí mo ti sọ láti bí ọdún bíi 3, 4, 5 sẹ́yìn tí n bá tó gbé wá bẹ́ẹ̀ náà màá ṣe sọ, tí n bá sì ṣàlàyé tó sọ pé mo ti sọ ń gbà báyìí, mo ti sọ ń gbà báyìí. Ẹni tí ì bá parọ́ ahọ́n rẹ̀ ó dúró, ṣùgbọ́n onírọ́ ahọ́n rẹ̀ ó pè sí mẹ́rin márùn-ún bí ahọ́n Jackman ni. Ọlọ́yẹ́ làwa, ọmọ Ọ̀rànfẹ̀ ni wá, onílé iná atúwọn ká mọ̀ ṣe é ṣàjọ. Ṣùgbọ́n ẹ rí láti ilẹ̀ a dispute ilẹ̀ Ìbàdàn, àwọn Ìgbìrà as back as 1930 lolúbàdàn ti ń fi wọ́n jẹ baálẹ̀ tí wọ́n sì ń gba ìwé ẹ̀rí. Èmi lẹ́dẹ̀ lọ́wọ́, mo gbé baálẹ̀ Ìgbìrà wá sórí ètò. Gbogbo àwọn ìran lórí ìran ríran, ṣùgbọ́n gbogbo ìdílé àfáàlẹ̀ Ìbàdàn kò sí Fúlàní kan nù wọn. Haúsá ń bẹ́nu wọn o, Haúsá ń bẹ́nu wọn, àwọn Sáríà ń bẹ́nu wọn, Tápà ń bẹ́nu wọn, Bùrọ̀nù ń bẹ́nu wọn, Gàmbàrí ń bẹ́nu wọn, bí wọ́n ṣe pọ̀ nù. Ṣùgbọ́n kò sí Fúlàní kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwa jiyàn pé wọ́n fẹ́ àwọn Fúlàní, kò síyàn ń bẹ̀. Àìmọye ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Haúsá tí wọ́n ti di Haúsá.
Láwọn ọmọ Yorùbá tẹ́lòmí ò tẹ̀lé rílé rẹ̀ trace mọ́, tọ́lá àwọn àáfàá ńlá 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 ti ilẹ̀ Yorùbá, wọ́n ti lọrin, wọ́n ti Ìbàdàn, wọ́n ti gbogbo káàkiri lọ sílẹ̀ Haúsá tí wọ́n lọ jókòó mẹ́ tí wọ́n padà wálé mọ́. Fàpèjúwe, Alhaji wa Muyideen Ajani Bello, àáfàá wa, ṣé àáfàá ṣé Fatai kọ́ lórúkọ bàbá Abdulfatai, àwọn ni wọ́n kọ́ Alhaji Muyideen Bello lóhùn àdàbíyà. Ìbàdàn wọ́n sì ti lọ sí Kánò tí wọ́n lọ jókòó ńbẹ̀, tí wọ́n sì ti ń bímọ ńbẹ̀, tí wọ́n sì ti tí wọ́n jókòó ńbẹ̀. Ẹ̀rí pa bàbá wa Alhaji Muyideen Bello náà, kó tó di pé wọ́n ń fara mọ́lé agbégbà wọn wá wà ní Kánò náà, àwọn náà dúró ńbẹ̀. Irú àmọ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa kò sí ẹ̀jẹ̀ Fúlàní kan lára wa. Nígbà jápà ń parọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mo bẹ̀ẹ́ mọ̀ ń rọ àwọn èèyàn náà ni àwọn tẹ́lẹ̀ kí n gbé mu ní kí mo fẹ́ gbé fún sẹ́gbọ̀n pé àwọn kankan bẹ ìmọ̀ ò pé it's like wasting of time, wasting of energy. Ọ̀dà tí n bá gbé Jackman, tí mo gbé, táwọn ọlọ́pàá gbé tó di ilé ẹjọ́ lórí ìbanilórúkọjẹ́ mẹ́ẹ̀lò mẹ́rin, ó ní mò ń jolóńgbò, ó ní mò ń jẹ ẹbọ, ó ní wọ́n torí mi ti iléeṣẹ́ rédíò tí ó sì tí ì rí ẹ̀dá lẹ́tà NBC tí wọ́n fi ti iléeṣẹ́ rédíò lórí mi. Kò rí fídíò bí tí mo ti jolóńgbò, kò rí bí tí mo ti jẹ ẹbọ. Ó ní wọ́n ti torí NBC torí mi ti iléeṣẹ́ rédíò kan. Ó tó wá ní Fúlàní ni mí, bọ́yẹ kí n máa support Emir Ìlọrin, tí ó sì rí DNA mi pé Fúlàní ni mí, tí DNA mi sì ń sọ fún mi wípé ọmọ Ọ̀rànfẹ̀ ni mí, onílé iná, pé ọlọ́yẹ̀ ni mí. Ṣùgbọ́n tá a bá gbé, èmi náà ti dàbí àwọn wèrè ẹranko onu. Nígbà mùsùlùmí méjì bá ń bára wọn jà tí wọ́n fọlọ́pàá múra wọn, ìbá lọ́wọ́ àwọn bàbá tó bí mi rí. Àwọn bàbá wa máa ń sọ̀rọ̀ yìí pé Ọlọ́run ní jẹ́ apara wa o ládùúgbò wa lókè adúnímọ̀ tààlà ọmọ gbọ́ bá para wa inú mọ́ṣáláṣí náà láti parí ẹ̀. Níbi tí Islam yé wọn dé pé ká gbà fọlọ́n, ká dẹ̀ síra wa lẹ́yọ̀kan, níbi tí Islam yé wa dé. Ọ̀rọ̀ tí àwọn tí wọn ò lẹ́kọ̀ọ́ ńlá wàá máa wá máa sọ ṣe ni màá ní màá mo mọ dá méjì sí tó ṣe. Ṣùgbọ́n tá a bá fi lè dán wò ipa gbé atẹ́kẹ̀ up, yóò fẹ́ jújú bẹ́ẹ̀ ṣe rò lọ, yóò fẹ́ jújú bẹ́ẹ̀ ṣe rò lọ. Ẹ ń bá dẹ̀ wẹ́jú lẹ́rù ń bà. Kí ni yóò fi fẹ́jú ni wípé àwọn èèyàn tó jẹ́ tiwa ò ní gbà pé kọ́ bọ́ ń bẹ̀, pàápàá àwọn tó fẹ́ yọ òróró títa lọ lọ́hùn àti ìyọ́ Ọ̀ṣun, wọ́n wàá rí ẹ̀hán ọwọ́ wá bà á. Mo ní ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ rí i pé ńgbà wọn ṣe, mo rí àwọn audio àtàwọn tó ń lọ káàkiri táwọn èèyàn ń pín kiri, àwọn tó send the first message tí wọ́n fẹ́ rà mí bọ̀dí, tí wọ́n ń sọ̀rọ̀ sí gbogbo ẹ̀. Mo rò pé 17 minutes ní first message yẹn. Ibi tẹ́rù ti ń bà àwọn èèyàn nìyẹn. Ẹ rí i pé gbà wọ́n dá gbogbo àwọn èèyàn máa ń pè mí gan. Àwọn àáfàá gidi ń bẹ nílọrin o, àwọn àáfàá gidi tí wọ́n dúró déédéé, tí wọ́n sì nífẹ̀ẹ́ lẹ Yorùbá, tí wọ́n ń pè mí, tí wọ́n sì ń bá mi sọ̀rọ̀, tí mo sì ń ṣàlàyé fún wọn. Ẹlòmíì ó pè mí, ọ̀tọ̀ ni tí wọ́n sọ fún un, àmọ́ ń gbọ́ bá pè mí, tó bá gbọ́rọ̀ lẹ́nu mi, ṣe mọ̀ pé tí ìbéèrè ọ̀bá tí ìdáhùn ọ̀bá tán lẹ́nu, ìbéèrè ò lè dìjà. Tẹ́lòmíì bá ti wá, wọ́n á ti poison mind ẹ̀ pé ah, Lájí Àbáàsì kínní kankankan. Àmọ́ tó bá wá gbèbè, tó bá gbọ́ bí mo ṣe sọ̀rọ̀, ẹlòmíì ò ní ah, Allahu Akbar, pé ṣe mọ̀ ó lè jẹ́ pẹ́lòmíì ń wò mí lórí program, kò gbọ́wọ́ láti bẹ̀rẹ̀ ibi tó ti jálu ọ̀rọ̀, kò sì ní farabalẹ̀ káwo ibi tọ́rọ̀ ń lọ tá a ti máa comment. Ṣùgbọ́n nígbà tó bá wá pè mí, tó bá gbọ́rọ̀ ẹnu mi pé ah, báyìí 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 lọ̀rọ̀ ṣe rí, ọ̀nà tá a lè lò. Ìjọ mo ti ń pariwo pé Ìsìláàmù lọrin odidi ni ààbọ̀ tiwa nílẹ̀ Yorùbá, ẹ̀ rí yùn ẹ mọ́ ẹ̀yin tẹ́ wá jódidi, ẹ mọ́ tó wá ba àbọ̀ jẹ́ bá wa lọ́wọ́. Kí ni tí wàá fi jáàbọ̀? Àwa mẹ́tẹ̀ẹ̀ta, mùsùlùmí, Christian àtẹlẹ́sìn ìbílẹ̀, à ń ṣe nírọ̀wọ́rọsẹ̀, tẹ́nìkan kò sì fara nira wọn. A sì mọ bá a ṣe ń ṣètò wa. Kí eégún ọmọ lọ, kí mùsùlùmí kan lọ kojú eléégún tó bá kú ọ̀wọ́ náà torí jihad kan. Àwa dénú ilé rẹ, àríyàwó rẹ àtọmọ rẹ tí ń ṣe rádaràda, ìyàwó rẹ ti lo cream, ó ti bóra tán, ọmọ rẹ ò gbádùn, ìyàwó rẹ ò gbádùn. Èmi tí mo ń sọ̀rọ̀, ẹlẹ́hàá ń bẹ nínú ọmọ mi tó sì pé àáfàá ní tààràtààrà.
Ẹlẹ́yà ń bẹ nínú ọmọ mi. Ìjọ tèmi àti ìyá alájà ìyá kásẹ̀tì jọ ń sọ̀rọ̀, mo wá mú fídíò ibi tọ́mọ mi àwọn tó ń kọ́ ní kéwúlọ̀ online, mo wá fi hàn wọ́n. Ah, wọ́n máa ní sáwọn iléeṣẹ́ ẹ̀ fáwọn èèyàn. Mo ní kí ló dé? Ẹ̀ kú lójú ẹ̀ bẹ́ẹ̀ pàdé ẹ̀ ń ta gẹ̀ kú lé dàmọ̀ ní kẹ́ ẹ bá lè mọ̀ pé ilé ẹlẹ́sìn làwa ti wá. Àwọn ọmọ tí wá ń kéwú. Ọdún 8 ló parí àlùkùránì, tó sì kése pé kùránì dandawi. Ó sì wọ JS1 lọ́mọ ọdún 9, kì í pọ́ ọmọ ọdún 9 tọ́tọ́ wọ JS1. Tó gbé tán bá ń ṣe Quran competition báyìí lọ́dọ̀ wa, òkè adúnwá mẹ́tàlá náà ló sì ti kí torí anímọ̀ díráṣà ń bẹ̀. Tó bá ń ṣe Quran competition kan báyìí tí wọ́n bá tí ì rí rọ́ọ̀bì àtúnfẹ́ ọmọ mi, wọn ò gbogbo wọn mọ̀ sọ pé ah, kí ni so sẹ́mi lọ́wọ́ ẹsẹ̀ máa lọ́n sọ Islam fún. So Islam ti yé mi, mo sì fi yé àwọn ọmọ mi. Ogun tí ànábì Yakuba tó pèsè ilẹ̀ fáwọn ọmọ ẹ̀ nu. Ìwọ tó wá lọ ń jà fún Islam, ṣé àáfàá tí ń bóra ìwọ gan láti rí gbẹ̀gbùngbẹ̀gbùn ìjàpá tó nínú òun ọ̀dà ìta rẹ̀ gan òsún wọn, ṣé ìta rẹ̀ gan dá? Ìwọ tó àáfàá tó ń bóra, tó ń lu jìbìtì, tó ń ṣe 419, wọ́n ń borí èèyàn lọ́wọ́ yín, wọ́n ń ba yín nínú ẹgbẹ́ awo, wọ́n ń ba yín nínú ẹgbẹ́ ògbóni. Ẹ̀yin náà lẹ́wàá dé ta lẹ́lẹ́ ń jà fún Islam. Ẹ jìyà, ẹ jèwé ìyá, àtúbọ̀tán yín ò lè dá. Ẹ̀yin náà ìpínlẹ̀ mọ̀ pẹ́ ẹ̀ látúbọ̀tán, ẹ mọ̀ pẹ́ ẹ̀ látúbọ̀tán. Ó dàbí àáfàá sínà ni ọmọ bàbá òré lọ́dọ̀ wa. Nígbà tó wá pè mí, nígbà tó gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn sọ àti irúgbà tí Làbíbù gbogbo wọn jọ ń sọ̀rọ̀, ẹ̀pọ̀ ńlá wá nísì ní bàbá rẹ̀, ẹ wá ń sọ̀rọ̀ pé ah, pé kí ni, pé kí ni, pé ṣùgbọ́n àáfàá mi, ah, gbẹ̀yìn tí ọba dẹ̀mọ̀ yín o, wọ́n mọ̀ rò pé mo ò ní mọ̀ pé ẹ̀yìn sóògùn gan pọ̀ lẹ́ẹ̀tàlẹ́ mo tó fọlọ́wọ́ bá búra. Èmi ò sì kọ́ ẹ̀dẹ́mẹ̀ tó bá fẹ́ ṣe. Kódà bẹ́ẹ̀ yẹn bá pè mí pé ààrẹ ìjọsẹ́ mọ àwọn tó mú oògùn dáadáa, àwọn tí ń bá mọ̀ màá tó fún wọn ní nọ́mbà wọn. Bẹ́ẹ̀ bá ní sẹ́ pásítọ̀ lòún fẹ́ ṣe ń fún, tó bá ní sẹ́ àáfàá ni màá fún. Bá ní ẹjọ́ ta ló lè máa bóun bẹ lọ́n gidi. Àìmọye àwọn àáfàá wa nílọrin tí wọ́n máa ń fáwọn èèyàn náà, tí wọ́n pa àwọn ilé èso ń jìbìtì, tí wọ́n pé wọ́n èso ń jìbìtì, tó fi dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi àáfàá Muhyiddin ní Pàkátà, ọmọ àáfàá ẹlẹ́yà, tí wọ́n pa àwọn ilé èso ń jìbìtì dáradára. So pé mi ò ṣe nǹkan kò sọ yí pé kí n condemn ẹlòmíì. Ọ̀dà Ọlọ́run ní amọ̀jẹ̀ ẹlẹ́dẹ̀. Àwọn àfọ́nṣẹ̀rí àmúwá wá pé a lè jẹ ẹlẹ́dẹ̀ ní a lè fàwọ̀ ẹlẹ́dẹ̀ kírun. Bá a tiẹ̀ láà lè fàwọ̀ ẹlẹ́dẹ̀ kírun, a lè fi kírun. Àwọ̀ ẹlẹ́dẹ̀ wọ́n fi ń ṣe bọ́ọ̀lù tá à ń gbá. Jíjẹ lọ́lọ́run ní amọ̀jẹ, wọ́n là lè lò fún nǹkan míì. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan nu àdìtú lọ̀rọ̀ ayé, ó sì lójú àwa tó yé. Wọ́n tí wọ́n gan àrò ara ayé ò rí ọ, lọ̀rọ̀ ló yí ọ. Ẹ̀ ń tẹ̀lé lẹ́gọ̀fà, ẹ̀ tẹ̀lé lọ́gọ̀fà. So ẹ fọkàn balẹ̀ yí pé wọ́n rà mí, yí pé gbogbo lórí ọ́díò tẹ́ gbọ́ pé wọ́n ń sọ̀rọ̀ sí bákẹ́sà òkè ló wọ́n fẹ́ fún mi, èló ni wọ́n fẹ́ fún mi. Mo máa ń sọ èèyàn ò lè fún mi ní tọ́lọ́run ò fún mi, tọ́lọ́run sì fún mi, èèyàn ò lè gbà á. Ibi ọ̀pá mi ń sì yó, alihamudulilayi. So kí n wá ní kí n torí èlò kí n wá ta ìran mi, kí n ta ìran mi fún àwọn èèyàn. So gbogbo tẹ́ ń sọ, àwa mọ̀ yí pé lẹ̀ Yorùbá lẹ̀ ń gbógun tì. Tẹ́ ẹ bá délẹ̀ Yorùbá, ẹ mọ̀ fojú fẹ́ wa. Tẹ́ ẹ bá dà ní ara yín, ẹ mọ̀ pè wá lẹ́lẹ́bọ. Ẹbọ yín nílọrin ju tiwa lọ. Ẹ mú ẹbọ mẹ́sìn. Ẹ dáàkọ àáfàá kan nìbàdàn tó mú ẹbọ mẹ́sìn kárí. Gbogbo líìsì yín ní bẹ lọ́wọ́ wa o, ṣùgbọ́n èmi kàn ṣe blogger ni o. Ẹ bá rò pé ìtí Jackman ṣe mọ́tò wo wọ́tàwà tí ń bá bẹ̀rẹ̀ sí, ṣùgbọ́n ẹ mọ̀ Ọlọ́run ju gbogbo yín lọ. Kò yẹ wọlé tàbá mú páàsì yín lẹ̀ láyé yín, ẹ̀sọ́ pẹ̀ sí bẹ́ẹ̀ mọ́. Nìyí láyé gbogbo kí ní lọ ló kí ní lọ táàrí, kí ní lọ táàrí. Ṣùgbọ́n Islam, ẹ practice Islam, ẹ ṣe wáàsí, ẹ tari ìbẹ̀rù Ọlọ́run sáwọn èèyàn lọ́kàn ní tá à ń sọ. Ẹ máa dé, ẹ máa dé, ẹ máa búra yín. Èyí kọ́ lẹ bẹ̀rẹ̀ orí burúkú yìí wọ́n ń sọ àwọn Ìlọrin, àwọn Ìlọrin, àwọn àfáà wa ta yín, àwọn àfáà yín wo lẹ̀ fi ta yín? Kódà ẹ fi wọ́n run pákó, ó kú òlóyún, ẹ tó fi wọ́n run pákó tẹ́ ẹ tó fomi sàn. Wọn ò fàwọn àfáà wọn ta yín. Iná ni ìlú wo lọ̀tẹ̀ ò sí? Kò sí ìlú kan láyé tọ́tẹ̀ òsì tó yẹ dé Sùdíà gẹ Sùdíà wàhálà mi. Ìlú kò sí ìlú kan táyé tọ́tẹ̀ òsì. Bẹ́ẹ̀ lọ̀tẹ̀ òsì ní mọ̀sí nígbà yá ànábì gẹ̀ẹ́sà ànábì ráwọn mùnáfìkì àárín wọn yanjú. Sọ́ra àwọn mùnáfìkì àárín wọn yanjú.
Ànábì fi àwọn mùnáfìkì ilẹ̀ sáyé lọ ni. Àwọn mùnáfìkì ẹ̀ sì mọ́ sọ́tí ẹ̀ ń ṣe nínú Ìsìláàmù ìbẹ́yẹn, ẹ̀yà àbúrò wọn, ẹ̀yìn ẹ̀jẹ̀ wọn náà nu. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá, ilẹ̀ yìí ilẹ̀ tiwa ni, ẹ̀tọ́ wa ni ká dáàbò bò ilẹ̀ Yorùbá lọ́wọ́ ẹ̀yẹn ẹni ibi. Èló lẹ́ fẹ́ fún mi? Ẹ̀yin ẹ̀yẹn fọkàn balẹ̀, èló ni ẹ fẹ́ fún mi? So owó tí ì ti gbà lánàá gbà mo ti ń ṣètò àbọ̀ nígbà tó tiẹ̀ le, tí nǹkan le, tó ṣe pé èmi nìkan ni sóó tí mo dá forí jágbé dọ́rùn. Mo ń lọ́njọ́ kan, mo wá mérí títí títí pé ta ló rẹ̀ mí ní gbogbo ilé tí mò ń ṣe báyìí? Mo sì tún béèrè àmì pé ta láàárẹ̀ mi gbogbo ilé tí mò ń ṣe nínú gbólómi nìkan. Mo dẹ̀ ní fún 40 ìṣẹ́jú níbi tá a ti ń wá tàn kí tá à ń wá gbogbo ẹ̀ kiri, kó tó wá di pọ́lọ́n wá fi ojú tó lé kẹ́mi, tájọ́ á pé méjì, tájọ́ ń lọ káàkiri, tájọ́ ń lọ káàkiri, mi àtojú tó lé. Tí n bá pè é, kódà kó wà lórí ìyàwó rẹ̀, yóò dìde ni níbi tọ́lọ́run fọmọ yẹn kẹ́mi dé. Kò sí bíbí bá ti wà ṣe jìnnà tó, ọyá ojú tó lé ń bọ́ lọ wà wá bá mi, tó wá ń jẹ́ kí iṣẹ́ ọ̀rọ̀ ọ̀rùn tá a wá pé méjì tí mo rẹ́ ní kéjì mi. Mo ti forí jágbó. Àwọn fọ́tò kan bẹ̀yìn nígbà mo bá ń rìn káàkiri tá à ń wá tán kiri ńgbà náà. Ayé ò rí ni nígbà tá a sùn gẹdẹjẹ o, ayé ò rí ni nígbà a sùn gẹdẹjẹ, ìgbà fẹ̀gúsí ṣe náà mọ̀ láyé ń rí, ayé ò rí ní nígbà a sùn gẹdẹjẹ. Àpò ọwọ́ mi, ṣé mo lè gbàgbé mọ́ gbogbo orí tẹ́ bá níṣẹ́ ti rán orí ẹ̀ rí, èmi ní jẹ́ bẹ́ẹ̀. Ní kí lorúkọ ẹ̀, February 20, 2001, tí mo kàn jàǹbá mọ́tò ńlá, kí la joyè àárẹ̀ òpè tán sí ni inú ń bí wọn só tó bẹ́ẹ̀ sóun ló yẹ kí wọ́n fún àjòyè ní January 16, ara mọ́tò ní kí lorúkọ ẹ̀, ara mọ́tò ní February 9, Camry mọ́sùn, àsìkò jàǹbá lọ́jọ́ 11 rẹ̀, tó ti pé ẹ̀ẹ̀mejì ní mọ́tò gbókìtì. Tó ṣé mi ò láti gbà ṣé wọ́n arí mọ́tò míì lò sá arí mọ́tò míì sá wá torí ẹ̀ sígbà ìgbà tó ti ẹ̀ ká máa ẹ̀ ti lo mọ́tò tọmọ bí mọ́tò tó kó bọ̀ tọ́yẹnu rẹ̀ ń kán tán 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 tán. Ìbí ńgbà ló yẹ ká tiẹ̀ máa sáré kí ká wá máa lu jìbìtì tàbí ká máa parọ́ ká máa torí ẹ̀ nǹkan gbogbo bí mo ṣe mọ àwọn èèyàn tó mi torí ẹ̀ tójúbọlé ẹnì kankan kí ọba tó ń bá pè tó bá ní kí n wá ni tó bọ̀ bá ní wá mi lọ bàbá ẹgbẹ́ ṣègbà kan àmì àwọn míì tí wọ́n sì pè mí fúnra wọn pé aláàjì wá yọjú sí mi. Àwọn tá a bá sì sọ pé a fẹ́ rí tẹ́ bá láwọn ọ̀ráyè àwọn ògbójú kò ń bẹ̀. Àìmọye ọba, mo ṣe interview fún ọba kan láàsì láìpẹ́ yìí, wọ́n ní ká send account number wọn, bí wọ́n bá send owó sí wa lọ́la ni lọ́ba tó sì lówó kọ́ tó pé tó bá fún wa ní 10 million gan, tá a bá sọ pé thank you, kò lè mọ̀ pé òun mówó. Àbí orí kílẹ̀ ìjọba lé lórí ṣèbí torí iṣẹ́ tá à ń ṣe náà ni lórí àṣà tí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá bá para wọn pẹ̀pẹ́ dá o nínú salary tá à ń gbà o, ẹ̀já máa dá nǹkan kan lẹ̀ fún àṣà àti ìtàn. Níbo wọn ò fún yín lọ́wọ́ eléégún, ẹ̀yin náà lẹ́ẹ̀tọ́ bọ́ta lẹ́ẹ̀mọ́ àtàpé eléégún, ẹ̀ sì ti gbowó, ìjọba yìí ti fún yín lówó. Ṣùgbọ́n ìjọba gbọ́dọ̀ tún nǹkan ṣe kówó eléégún ọmọ lọ sọ́dọ̀ alágbàá. Ẹ bá fẹ́ fún ìmáàmù lówó, ẹ fún ìmáàmù lówó. Ẹ bá fẹ́ fún pásítọ̀ lówó, ẹ fún wọn lówó. Ẹ bá fẹ́ fún ọlọ́sùn lówó, ẹ fún wọn lówó. Ẹ bá fẹ́ fún olúwawo lówó, ẹ fún lówó. Ẹ bá fẹ́ fún ológun lówó, ẹ fálápìnrin àbẹ fálágbàálù. Ẹ má fáwọn ọba tí ń náwó wọn tí wọn ò sì ní ṣe nǹkan kan. Ìlọsíwájú wọn náà lọ́wọ́ bá ń tà ń ṣe. Tẹ́ bá owó rẹ̀ ìjọba yàálẹ̀, ẹjá dìfẹ́lọ́pù kínní. Nígbà bá wá gbowó tán, èmi kọ́ lọ́ba, Ọlọ́run lọ́ba. Nígbà tó mọ̀ pé wọ́n kọ́ lọ́ba, kúrò lórí àpèrè, kúrò lórí àpèrè. Ọlọ́run èyí sọba, Olódùmarè èyí sọba, èèyàn lọ́lọ́run fi ń jọba. Ọba láṣojú Ọlọ́run. Ọba tó bá ti lóun èyí sọba, kó forí àpèrè ilẹ̀. Ọlọ́run èyí sọba, múlíkù lọ́lọ́run, alágbára, aláṣẹ lórí ohun gbogbo. Àbí ta ló dádé fọlọ́run? À ń dádé fọba ni, wọn èyí dádé fọlọ́run. Ìjà gbọ́ Yorùbá yanjú. Nígbà tó dídí ọba Yorùbá bá ń pera rẹ̀ lẹ́míà, tá a sì kọ̀rẹ́ẹ̀tì wọn tí inú ń bí wọn. Ẹ̀míà àti baálẹ̀ lẹ́gbẹ́, kódà kò tó tó baálẹ̀ ń bò mí, baálẹ̀ bòmíì tó ju ẹ̀míà lọ. Tọ́ba Yorùbá bá wà ń pera ẹ̀ ní ẹ̀míà, ẹ̀míà olórí àwọn ẹlẹ́sìn ni. Bí ẹ̀míà lọrin ṣe jẹun, olórí àwọn mùsùlùmí ni. Kọ̀ọ̀kan gbogbo Ìlọrin tẹ́lẹ̀, gbogbo gẹ̀ẹ́sẹ̀tì ní ń bẹ. À ń pèrè ní ẹ̀míà. Ẹ̀míà sì ní ń bẹ lábẹ́ Sultan Sokoto.
Ìní emir ń bẹ lábẹ́ rẹ̀. Nígbà bá wá ń pera rẹ̀ ní emir, ọba ìtawà sì ń pè lọ́ba lọ́dọ̀ tiwa, ọba lórí gbogbo ìlú, olórí orílẹ̀-èdè nínú gbogbo ẹkùn tí ń bẹ nílẹ̀ òtù òjire. Alọ́ba aládé tó níyà adé, àtún láwọn ọba tó pọ̀ wọ́n lé wọn. Àwọn ọba kan ń bẹ tí wọ́n lè dádé onílẹ̀kẹ̀, àwọn kan ń bẹ tí wọ́n lè dádé onílẹ̀kẹ̀. Ìlọ́fà tẹ́ bá wò Ìbàdàn nígbà tá a bẹ̀rẹ̀ sí ní máa lo adé, adé tá a kọ́kọ́ ń dé àdádé onílẹ̀kẹ̀. Nígbọ̀yà ni wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ gbé adé onílẹ̀kẹ̀ wá láti Ilé Ifẹ̀. Pé wọ́n gbé adé onílẹ̀kẹ̀ fún Olúbàdàn láti Ilé Ifẹ̀ ń ló fún Olúbàdàn láṣẹ láti lè jẹ ọba. Bí bẹ́ẹ̀ pè mí ààrẹ òpìtàn ní ìjáde yìí pé Olúbàdàn ò lè fi baálẹ̀ jọba. Ẹ bá ní kí ló dé? Èyí tẹ̀yìn gẹ́ńdé adé, adé kórí mọ́ gbogbo lẹ́yìn gẹ́ńdé ẹ̀ déyà adé. Ṣùgbọ́n gbà wọ́n ti wá gbé adé onílẹ̀kẹ̀ dé, ẹ wo gírèdì, a bẹ̀rẹ̀ sí ní lo baálẹ̀, nígbọ̀yà ń lo Olúbàdàn, nígbọ̀yà ń dé adé, kì í sadé onílẹ̀kẹ̀, nígbọ̀yà wa bẹ̀rẹ̀ sí ní dádé onílẹ̀kẹ̀. Bí nǹkan ṣe rí nù. Ṣùgbọ́n ìlú Ìwó, wọn ò fi baálẹ̀ bẹ̀rẹ̀ rí. Adé tí Olúwo Gbàgídà tó gbé fún Adékọ́lá Tẹ̀lú nìkan ṣẹ̀kọ́nú àwọn ọmọ ẹ̀ tó gbé fún, tí wọ́n ya adé fún. Ṣùgbọ́n síbẹ̀ náà, ó níbi tí agbára tiẹ̀ náà mọ́, torí pé abẹ́ Aláàfin Ọ̀yọ́ ló wà. Ibi tó wá tẹ̀lé rẹ̀ sí, Aláàfin ló ní, Aláàfin ló ní ibẹ̀lẹ̀ ẹ̀bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ làwa ọ̀ máa sọ, àwa mọ ìtàn, ẹ̀yin náà sì mọ̀ pa mọ ìtàn. Ṣùgbọ́n àwa ẹ wá fọkàn balẹ̀. So nígbà tí wàá mọ̀ ìtàn kí wọ́n á rà wá, kí wọ́n á máa pa ìtàn torí pé mo jẹ́ mùsùlùmí, kí wọ́n á máa ba ìtàn jẹ́. À, èèyàn nífẹ̀ẹ́ ìran rẹ̀ ni, èèyàn nífẹ̀ẹ́ ìyá rẹ̀. Èmi ò nífẹ̀ẹ́ Fúlàní o, Yorùbá mo nífẹ̀ẹ́. Fúlàní tí ó bá sì gbégbèkúgbè wálẹ̀ Yorùbá, tó bá ń gbé pẹ̀lú ayọ̀ àtàlàfíà, á bára wa ṣe, á bára wa ṣe. Ṣùgbọ́n tí Fúlàní kan bá wá kó sínú igbó tí wọ́n ń pa wá, tí wọ́n sọ Fúlàní nìjẹ́ ni, àwa náà pa o, á pa á. Kí Fúlàní kò gbé AK-47 lọ́wọ́ kó wá máa pa Yorùbá, kì í ṣe Fúlàní Nàìjíríà, ẹ̀ mọ̀ wá bá wa dá sí i. Tó ètí bá ń wá nú igbó wa, ẹ̀ ń bá mú wọnú igbó wa tó fi ń pa àwọn ìyá wa, tó fi ń boko jẹ́. Ṣùgbọ́n tí ó bá pa wá, tó ń da màálù rẹ lọ jẹ́ẹ́jẹ́, tó ń da màálù rẹ lọ wọ́ọ́rọ́wọ́, àwa náà ò ní fọwọ́ kàn. Ìníjọba sì gbọ́dọ̀ fi gbé ètò kalẹ̀. Àwọn ìjọba wa sì ń tàn wá ni. Gbogbo ẹnu àlà wa, àwọn aṣọ́gbó ń bẹ níjọ̀wọ́n, ẹ dá wọn padà. Àwọn tí ó bá máa da màálù, ìpínlẹ̀ kọ̀ọ̀kan gbọ́dọ̀ fún wọn níwèé, ìwé àṣẹ, àwa la fún ọ o. Tó a kúmọ̀ pé gbogbo màálù tẹ̀ ń dà náà, ẹ̀yìn náà lẹ́ní èyí tẹ̀ ń bẹ́ ìjọba ni. Ṣùgbọ́n kò burú, ẹ já dá àwọn tí yín mọ̀ ìyọ̀tọ̀ sáwọn àlejò. Tẹ́ ẹ bá ti fún wọn níwèé tó ṣe pé ayé NIN ládẹ̀wà, á dẹ̀ create app. Nígbà tí ìjọba òkú ní pè wá, bó láṣẹ bá wọn sọ̀rọ̀ gbogbo tójú ti làdé yìí, app ń bẹ. Tá bá ti create app, gbogbo àwọn tá a bá fún ID card yẹn, àwọn tá a bá dẹ̀ fi ṣe àwọn aṣọ́gbó ni wọ́n ò ní lọ. Tá bá ti mú ID card wọn báyìí, tá bá ti rẹ́ nìkan, tá bá ti tẹ̀ sí i, tó bá ti jẹ́ original ni yóò gbà. Tó bá ti pé fake ni wọ́n ti mọ̀ pé fake lélẹ̀, wọ́n ò múlẹ̀, wọ́n fà lọ́lọ́pàá lọ́wọ́. A sì gbọ́dọ̀ ní state police. Tá bá ní state police, á ní state prison tiwa. Kì í ṣe bí wọ́n ṣe lọ já ọgbà ẹ̀wọ̀n lọ́yọ̀ọ́ tí wọ́n tún gba àwọn Fúlàní lẹ̀ tá a gbọ́ nǹkan kan mọ́dọ̀ ní. Ìní gbogbo àwọn asọ́gbódà àlejò ilẹ̀ Yorùbá, ẹnìkan lórílẹ̀‐èdè tí mo rí pé ó worst jù, ẹnikẹ́ni kẹsà lè wọ, ó kàn lè làgàrà wọlé, kò sí pé wọ́n ń check. Irú kíní NIN bí federal government ṣe ní, state náà gbọ́dọ̀ ní tiẹ̀, state gbọ́dọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ilẹ̀ yìí tẹ̀ gbẹ níjọba, àwa wẹjú, a sì ríran, àmọ́ bọ́lá ó ṣe rí la fi ń pariwo. Táwa náà bá ní NIN wa, gbogbo nǹkan tí bá ń lọ, téèyàn bá dáràn, tó bá ṣe pé criminal kan ni tó ti dáràn nílẹ̀ Haúsá, tó bá débi ojú ẹsẹ̀ láàmú. Àkàwá ń ṣe rádaràda kọ̀ wá sẹ́rù àwọn Fúlàní ní ń bà wá lórí ọrọ̀ ajé wa làwa fi lè sọ̀rọ̀. Ẹ wò gba owó náírà cashless ńgbà yẹn bó ṣe le tó, gómìnà wa kankan ò bọ́ ta kó ṣe. El-Rufai tó jáde ikọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tì. El-Rufai tó jáde ìgbà náà, ikọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní gbógun tì báyìí. Àbí ṣéjà ara rẹ̀ nìkan ló gbé? Àmọ́sẹ́ owó náà láàrin ń ta ẹ̀ láti gbà wọn. Ẹja mójútọ́rọ̀ ilẹ̀ Yorùbá. So ẹja àfọkànbalẹ̀ lórí ọ́díò tí wọ́n ń pín káàkiri. Ẹ má rò pé wọ́n lè rà mí, pé wọ́n lè ra àárẹ̀ òpìtàn, wípé Wọ́n rà ní òpin tán, wọ́n ó sì gbàkànṣàwò kan. Mo sọ lórí ètò lánàá, apá kejì ìṣọ̀kan Yorùbá tá a ti ń sọ̀tàn nípa àwọn tó dálẹ̀ Yorùbá, á tó máa bá lọ lálẹ́ òní pẹ̀lú ògo Ọlọ́run. Mo sọ lórí ètò lánàá, mo ní àwọn ambassador táwọn gómìnà yàn fún àṣà, àwọn dà lásìkò yìí? Àwọn tẹ́ ẹ̀ ń fi sí tourism, àwọn tẹ́ ẹ̀ ń fi síbi àṣà, àwọn tí ò mọ nǹkan kan, wọ́n fẹnu sáátà àṣà Yorùbá, ìtàn Yorùbá. Ààrẹ nìkan kan wọn tó sọ̀rọ̀ àárẹ̀ òpìtàn náà ló dìde. Ìjọba ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ò sọ pé ibi tá a wà ní gbogbo yín sùn ẹ̀kọ́ rí ibì kan náà, wọ́n sì fẹnu sáátà. Kí lè wá yàn wọ́n sí? Kí ni iṣẹ́ wọn? Wọn ò lè sọ̀rọ̀ nípa àṣà, wọn ò lè sọ̀rọ̀ nípa àtàn. Ẹlòmíràn ọ̀dà gbogbo àwọn tá ẹ̀ ń yàn sí tourism, tá ẹ̀ ń yàn síbi àṣà, ẹni wọ́n jáde, ẹ̀yà ìlẹ̀kẹ̀ tí ń bẹ kí wọ́n kọ́ wá sọ fún wa. Wọ́n yẹ̀yàn síbi tourism, wọ́n yẹ̀yàn síbi àṣà, kò mọ gbogbo ìlẹ̀kẹ̀ tí ń bẹ, kò lè dákọ̀ ìlẹ̀kẹ̀ mẹ́sàn-án lórí kó sì fi hàn wá báyìí. Kí wọ́n ní bẹ́ẹ̀ ń bá ká ẹ lọ mẹ́yàn lóko kẹjẹgbẹ́ gbé bẹ̀. Sàtífíkẹ́ẹ̀tì lórí irọ́, sàtífíkẹ́ẹ̀tì lórí irọ́. Mo kàwé, nígbà wá kàwé tó ní làákàyè nǹkan, nígbà wá kàwé tó ní làákàyè. Ẹni tó ṣe iPhone, ìmọ̀ ìwé tó kà tó fi ṣe iPhone, drop out money. Gba àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pọlọ pípé tí wọ́n ń ṣe nǹkan, Bill Gates, gbogbo wọn drop out money wọn. Ọpọlọ ń bẹ. Wọ́n ń fẹnu sátà, wọ́n ní ìran Yorùbá wọ́n láàrin ìhòòhò, a sì láwọn èèyàn ní museum káàkiri, wọn ò lè jáde sọ̀rọ̀. Gbogbo àwọn professor bẹ́ẹ̀ ní yunifásitì, wọn ò lè sọ̀rọ̀. Jókòó orí burúkú kalẹ̀, wọ́n ń mú lẹ́sìn ifá lójú yín, ẹ̀ lè sọ̀rọ̀, ń sòsì orí burúkú kí ẹ sì ń gbowó lọ́wọ́ ìjọba. Kí lówó ọ̀hún tẹ̀ ń gbà? Èmi ọ̀jẹ̀ gómìnà ìgbà lómi ìtẹ̀wọ̀n nù yín, orí ẹ̀ burú. Kí lówó náà gbà láti yẹjọ́ yìí? Wọ́n sọ̀rọ̀ apẹ́rẹ́ òsè agbẹ́ gómìnà ẹ̀rọ òkè o, tó bá ṣe pé gómìnà wọn bú wọ́n wà eye service orí burúkú, wọ́n wà inú ìjọ kan wọ́n máa dá sí. Ìgbà náà wọ́n wà lórí afẹ́fẹ́, wọ́n máa lọ kání mọ́lẹ̀ lórí afẹ́fẹ́. Wọ́n sì wọ́n ń rí dínkù ràn yín, ẹ sì dákẹ́. Wọ́n sì ń yàn yín síbi àṣà, wọ́n fi ń ṣe ambassador, wọ́n fi ń ṣe adviser. Kí wọ́n á lẹ jólùbá dámọ̀ràn sí? Ìmọ̀ràn yín kankan ò tí ì wá lọ sọ́dọ̀ gómìnà lórí ààrẹ òpìtàn. A jẹ́ pé ọpọlọ yín kò sí kankan bẹ́ẹ̀, empty headed ni yín. Ọpọlọ adìẹ ó sàn ju ọpọlọ yín lọ, ọpọlọ adìẹ ó sàn ju ọpọlọ yín lọ. So gbogbo ìmọ̀ràn yín káàkiri gbogbo tìbútòrò ilẹ̀ Yorùbá, ẹ̀yẹ olùbádámọ̀ràn gómìnà nípa àṣà, kò wá tí ìsẹ́nì kankan tó dámọ̀ràn fún gómìnà lórí ìtàn Yorùbá bá a ṣe ń gbàṣà àgárí. Kò tí ì wá sí state governor kan tó recognize wa rí lẹ́yìn kábíyèsí wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àtàwọn ọba díẹ̀ tí ń ṣàtìlẹ́yìn fún wa àti global award tá a gbà. Mo ti ẹ̀ gbà award gan, mo jẹ́ oyè ààrẹ òpìtàn, gómìnà mi ò kí mi kú oríire. Mo tún gba yín global award, gómìnà mi ò kí mi kú oríire. Ṣé ìlú náà la wà? Ìlú la wà tí ìjọba tí ọmọ ìlọsíwájú ti ń bá ìtàn nínú ìlú rẹ̀, ṣé ìlú la wà yìí? Ká tó wá sọ nígbà tèmi ò kí mi, ká tó wá bọ́ọ̀bù mi, ẹnìkan wá ń dáná fún 100 hours, ẹni gómìnà Sanwó-Olú wà lọ́rùn kùkú ìdí ọmọ ṣe o. Nígbò sì ṣòro fún yín, a ṣe Yorùbá Ronú series 1, series 2, ẹ rí gbogbo èyí rádaràda. Àṣà ń tojú yín bàjẹ́, Yíbò ń gbalẹ̀ mọ́ yín lọ́wọ́, àwa láti ẹ̀kú dáràn. Yíbò ń claim Èkó, Fúlàní ń gbà bọ̀, àwọn àti Yíbò wà jọ pàdé, wọ́n kàn clear wa kúrò ní yóò wá di pé Yíbò àti Fúlàní ní ọjọ́ mọ́ bára wọn jà lọ́jọ́ iwájú. Ṣé ń tẹ́ ẹ fẹ́ nu? Èmi ọmọ irú ìran, ìmọ̀ irú ìran tọ́lọ̀ ń dá wa, ìran tó ṣe pé ìmọ̀ tara ẹni nìkan ni. Náà ẹ jẹ́ kí n fún yín lápèjúwe kan. Bóyá wọ́n wá pè mí, wọ́n fún mi ní Nobel laureate, àbí mo wá lọ sí Amẹ́ríkà, wọ́n fún mi ní international award kan. Wọ́n kàn gbọ́ pé bóyá, ah, mo lọ Amẹ́ríkà o, èmi àti Biden a jọ dúró sọ̀rọ̀, àbí yunifásitì ńlá kan lamẹ́ríkà wọ́n ọ̀nà mi, àbí èmi àti King ní England a jọ dúró sọ̀rọ̀. Ẹ rí gómìnà state mi ní ọ̀kọ́ kí mi, ìkẹ́ àbùsí kí mi nígbà yìí. Ẹ ṣe dáadáa, ẹ ran ìtàn lọ́wọ́ lásìkò yìí. Gbogbo yìí sì jọ sùn ẹ̀sùn kan rí ibì kan náà, ẹ jọ sùn ẹ̀kọ́ rí ibì kan náà. Ẹ wá ṣe àwa la mọ̀, àmọ́ tójú wa ń rí, a sì mẹ́tẹ́ àwọn bíi nígbà wọn sa àṣà sí ṣàṣà sí, tẹ́ sa àbìlù sàbìlù, tẹ́ sa tí àti wọ́n tẹ́ ṣe gbẹ lọ́sẹ̀ tó lọ́mọ ọmọ tójú bí rí. Mo ní láti pe àwọn ìyàwó mi ní pé ẹ wá dẹ̀pọ̀ mọ́ tọ́lọ́ máa sọ pé ó tó ó tó náà nìyẹn. Ṣùgbọ́n lọ́n dẹ̀ sí àràbà òwú mọ́ ojú tìrókò.
Lọ́sẹ̀ tó lọ, lọ́sẹ̀ tó lọ yìí náà ni. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dètè ìbanilórúkọ jẹ́ sí gbogbo ẹ̀. Ẹ̀ rí gbogbo wọ́n ti ń pè mí. Èrò máa ń sọ lórí kíní tí mo máa ń sọ lórí ètò pé ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ bá wọn wí. Ẹ̀ ń sọ pé kémi ọ̀gá ẹ̀ ń bè mí, ẹ àwọn òsì yé máa yé dandan wọ́n wí. Tí wọ́n bá nínú ẹni tẹ́mi rẹ̀ wà nínú ewu ni mo jẹ́, tẹ́mi gan fúnra mi mọ̀, táwọn èèyàn gan sì mọ̀. Ṣé torí ẹ̀ ṣèjọba provide security fún wa? À ń pariwo láti ẹjọ́ ìbá rò pé bóyá là ń ṣe. Tí wọ́n bá pa mí, wọ́n pàtàn Yorùbá nù kọ̀tán. Ọ̀dájọ́ tá a ti bẹ̀rẹ̀, ẹ̀mẹ́lòmíì wá tó nígboyà. Àláwọn èèyàn ọ̀mọ̀tàn, àmọ́ èèyàn mélòó ló nígboyà tó lè jáde? Ẹ̀mẹ́lòmíì wá. Àwọn èèyàn tó mọ̀tàn jù mí lọ ń bẹ̀sẹ̀, mo mọ̀ dáadáa, tí mo mọ̀ àwọn tí mò ń wárí fún. Ọ̀jọ̀gbọ́n Olúṣọlá, ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi ni, mò ń wárí fún ní nínú ìtàn, ká tó wá sọ àwọn professor of history rẹpẹtẹ. Ṣùgbọ́n èèyàn mélòó ló nígboyà? Security dà? Èmi ò sì ní parọ́ kí wọ́n á sọ pé nìkan wá attack ilé mi kí n bá lè wá máa gbowó lórí social media. Ọlọ́run ní jẹ́ ń ṣe láyé. Ṣùgbọ́n ẹ mẹ́jọ ó dìgbà tí wọ́n bá tó dán. Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí, àmọ́ dárìn tó bá fẹ́ lọ síbì kan, tó bá fẹ́ ṣe gbá kan ṣàwo kan rádaràdà. Ṣé ẹ rò pé àmọ́ tá à ń sọ àwọn tí wọ́n fẹ́ rà wá, tá a sì gbà tá a ní àṣì fún títà, àwọn tí wọ́n dẹ̀ ń fi tẹ́ ń ba ìtàn jẹ́, kí lẹ rò pé wọn ò lè ṣe? Ok, wọ́n ṣàṣìmí kọ̀ràn mí, wọ́n ṣàtíà, wọ́n gbé ẹbọ dánwò, wọ́n sa oògùn, wọ́n tún pè mí, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ tútù, wọ́n send the first message, wọ́n pè mí sí gbogbo ẹ̀. Tó bá di kànáńgídá sí wòlé ni wọ́n pa á. Àwọn tí yóò sì ṣe wúlò kankan, táàrí wúlò kankan tí wọ́n ń ṣe fórílẹ̀-èdè ẹ̀ ń fún wọn lọ́lọ́pàá, tọ́lọ́pàá sọ wọn káàkiri, ẹ̀ ń provide security fún wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé ìran tí ń bọ̀ lọ́la, nínú èpè àti àdúà, wọ́n ṣe fáwọn tá a jọ lùgbà. Ẹ̀yin tẹ́ ń ṣàtìlẹ́yìn fún wa, ọ̀rọ̀ tí yín ọ̀jẹ̀ má dùà. Ẹlòmíì náà ti ń tẹ̀lé wa láti bí 20 ọdún, láti bí ọdún 13 tá a láti bẹ̀rẹ̀. Ẹlòmíì ọmọ lọ́dún 5, ọdún 4, wọn ò sì dá sí tá à ń ṣe rí. Ayẹsẹ̀ máa pariwo ni. Iṣẹ́ ìwádìí wa dàbí pé mo fẹ́ ṣe entertaining program. Ó kàwé dáadáa, ó farabalẹ̀, ó tó lọ fún ìrìn àjò nípa ìtàn. Sọ fún yín, tó bá wù yín ẹ gbọ́, tó bá wù yín ẹ má gbọ́, tó bá sì wù yín ẹ jẹ́, torí a sọ pé awí tiwa pé àwọn ọ̀tá lọ síwájú. Ẹ jẹ́ n sáré kí, kó tó di pé àmọ́ bẹ́tò lọ, ẹ jẹ́ n sáré kí kábíyèsí wa Asẹ́yìn tuntun tí ó gorí àpèrè. Tó adúpẹ́ o. Kábíyèsí wa nu ọba Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tí ó goróyè bàbá wọn, tí ó goróyè bàbá rẹ̀, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn tí ó goróyè nu. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ oyè tá a mú ní ọmọ ọba Ọláwálé Oyèbọ́lá Abdulwasiu, kábíyèsí ni yóò goróyè àwọn baba ńlá wọn, Asẹ́yìn ti ìlú Ìsẹ́yìn. Pẹ̀lú ògo Ọlọ́run, á ṣe ètò, á sì lọ bá ọmọ ọba tí ó goróyè, á lọ bá wọn. Ṣùgbọ́n tí mo fi ń dá wa lójú ni wípé dúdùn lọ ṣaṣọ fún wa. Asẹ́yìn tuntun, ó jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ àṣà púpọ̀, tó sì nífẹ̀ẹ́ ìtàn púpọ̀, ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá púpọ̀. Ìlọsíwájú ilẹ̀ Yorùbá nísìnyí lóòkàn àyà rẹ̀. Ó nífẹ̀ẹ́ àṣà, ó nífẹ̀ẹ́ ìtàn, ó sì nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Kò sì fi ti ẹ̀sìn ṣe. Ó gbà pé gbogbo ẹ̀sìn pátá kájọ gbé lálàáfíà ní kí dàgbàsókè ọba ilẹ̀ Yorùbá ní Asẹ́yìn tuntun náà. Torí náà, a kí gbogbo ọmọ ìlú Ìsẹ́yìn. Èèyàn méjì ní ń fabẹ́, ẹni abẹ́ bá bẹ lọ́wọ́ ní ó fàbẹ́ lẹ̀. Àwa tí Ọlọ́run ò ní kí ìbòwò kún, ẹja fọwọ́sowọ́pọ̀. Kò sí tá a fẹ́ gbà ń bí àní gbà àní ṣe, ẹja fọwọ́sowọ́pọ̀, torí pé ẹnìkan náà ni ó jẹ Asẹ́yìn, ẹnìkan náà ni ó jẹ. Èèyàn méjì ò lè jẹ Asẹ́yìn. Ẹni tọ́lọ́run bá sì kádàrá pé yóò jẹ ni ó jẹ. Àkọọ́lẹ̀ ti wà, àkọọ́lẹ̀ ẹ̀dá ò sì ní tàsé. Torí náà, a kí ọba wa o, gbogbo ìlú Ìsẹ́yìn, gbogbo bí bá ṣe ń lọ, á jẹ́ ká gbọ́ pẹ̀lú ògo Ọlọ́run bó ṣe rí nù níbẹ̀. Ẹ bákan náà, kó dípa àmọ́ bá ètò lọ, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a ti bá wa dá sí ọ̀rọ̀ kí ló kọ́ ẹ̀, whiteboard wa, digital whiteboard wa tí A fẹ́ rà. Mo dúpẹ́ gidi gan ni. Tọ́rọ̀pọ̀lọpọ̀ la pè díẹ̀ láàrí, àwọn kan wọn ò ká kún, kò ju tẹ́lòmíì lè rà lọ. Kódà nígbà tá a débẹ̀ tá la wá rí wípé àwọn tó tún ṣe jù yẹn lọ ń bẹ, ṣùgbọ́n tá tiẹ̀ fẹ́ rà náà á rí lò títí tọ́lọ́run ó fi ṣe ìyanu táwa fi ra ní ńlá. Torí àwọn tí ó bá gbà mú gan, ó bẹ̀rẹ̀ láti 2.5 million, 3 million, 4 million. Ṣùgbọ́n àti ẹ̀rí yẹn lò ná títí ká tiẹ̀ kọ́ máa rí yẹn lò ká tó wá ra ní ńlá tó ṣe pé ó jẹ́ original one. Ṣùgbọ́n yẹn náà yóò sì ṣàfù wá fún ìgbà díẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tí à ń tẹ̀lé wa àti ọ̀dà rẹ̀, àti ọ̀dà rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, àti ọ̀dà rẹ̀. Ẹ rí i pé kíní inverter tá a fẹ́ máa lò fún studio yìí tí wọ́n gbé wá fún wa tẹ́lẹ̀, á dá padà, àti wá fẹ́ ọ̀dà ẹ̀mí náà. Ẹgbẹ́ Yorùbá lẹ́ẹ̀kọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ lẹ́ẹ̀kù. Owó yẹn ti wà ńlẹ̀ tó nígbà mo ọ̀dà ti bí yẹn, pay on delivery mo fi ọ̀dà rẹ̀ pé tó bá dé, tó bá tẹ́ wa lọ́rùn á san, tí ó bá ti tẹ́ wa lọ́rùn wọ́n máa gbé lọ. Wọ́n dẹ̀ gbé padà ńjọ́ náà nígbà mo rí pé ṣùgbọ́n àti wá rírù míì tá a fẹ́ tó ṣe wípé yóò máa gbé náà studio wa, àti ìlágbára ká ṣe complete solar inverter sí inú ibi, ká máa mú lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n ni. So àti ọ̀dà ẹni àti ọ̀dẹ̀ ní kí lorúkọ ẹ̀ ní ìjẹta sí ìjẹta, ó ti ìjẹta tí mo ọ̀dẹ̀ 82 inch ni, ó máa tóbi gan. So a ní standing, bóyá àrògiri láṣẹ sí ni o, bóyá a dẹ̀ ṣe standing onílẹ̀ ni. Àwọn tá a bá sì fẹ́ dá sí ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ torí gbò ti dé báyìí nísìnyí, kíní standing tá a máa gbé kámẹ́rà tá a fi fóònù tá a fi ṣe fóònù sí, tó ṣe pé yóò máa rotate fún rẹ̀, tá a bá wà níwájú tá a máa fi rí lò, a gbọ́dọ̀ níyẹn náà. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a ti dá sí. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń béèrè account number pé àwọn ọmọ mo sọ fún wa, Opay mi, a lè sowó sórí Opay mi. Phone number mi náà ní Opay, 08023687432. Ẹ kàn yọ zero tiwájú rẹ̀ lásán kúrò. Ẹ̀yin tẹ́ ń pè mí, ẹjọ́ mi ò lè gbé, ó dà pé Italy nọ́mbà yìí ti ń wá, mi ò lè tí ì gbé kọ̀ báyìí ẹ̀ torí kíní mo ti sọ fún wa, fóònù eléyìí type C ní aux ẹ̀, earpiece tá a lè lò mọ́ kíní earpiece ẹ̀ ní. So ẹ má bínú tá fẹ́ ká lè gbé kọ́ earpiece ẹ̀ ní. Ìdí rẹ̀ náà, ìbí ìdí charger ló ṣe rí àìsẹ̀ ọ̀dà tá a fi lò pẹ̀lú aux ni. So ẹ má bínú, a ní lè gbé kọ́. Tó bá ti dé lọ́sẹ̀ tí ń bọ̀, a lè máa gba ìpè lórí ètò. Èmi ò sì ní fẹ́ kí n máa fi sí speaker káwọn èèyàn máa láwọn ò gbọ́ mi. Ìta bá sì lè dọ́gbọ́n sí i, bóyá ká dọ́gbọ́n sí i wò. Ẹ jẹ́ ká bá wa tẹ àkáǹtì yẹn síbẹ̀, GTB, mo ní GTB Access Bank account iná ni. Àwọn tá a bá fẹ́ lo Access Bank iná láti bá wa pin síbẹ̀ yẹn, Access Bank 0041874579, lẹ́ẹ̀kan sí 0041874579. Ẹ̀ẹ́dì ọ̀pọ̀lọpọ̀ máa ń pè mí kí n máa fàkáǹtì mi bẹ́ẹ̀ pé mi ì ṣe, ṣùgbọ́n gbà nílò àwọn irinṣẹ́ tó jẹ́ pé pàjáwìrì. Adúpẹ́ àti ọ̀dà digital board yẹn àti ọ̀dà rẹ̀ tí inverter wa náà èyí tá a fẹ́ rà tẹ́lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn Ìtàn Yorùbá Supporting Group, àwọn ni wọ́n dáwó fóònù míì tá à ń lò àti inverter yẹn fún wa. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn. Púpọ̀ nínú wọn náà ló sì tó dáwó nípa owó bọ́ọ̀dù tá a fẹ́ rà. Ẹ rí i pé nígbà tí rí i pé owó bọ́ọ̀dù yẹn ó ṣe àṣẹ́lẹ̀ la fi ra àwọn àga àtàwọn nǹkan míì tá a tó fẹ́ lò nínú stúdíò, irú àwọn iná míì tó jó àtúnpààrọ̀ rẹ̀, torí pé ìnáwó stúdíò, ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ mi tá a bá ń lò báyìí, tó bá ti ṣiṣẹ́ fún bí oṣù 6, a gbọ́dọ̀ tó pààrọ̀ rẹ̀ torí tá à ń lò ní ojoojúmọ́, tá à ń lò lójoojúmọ́ ni. Ẹ ṣé gidi gan ni. Ẹ jẹ́ ń wo ẹni tó ń pè mí náà. Ẹnìkan ń pè mí, ẹnìkan ń pè mí. Ẹ jẹ́ ń wo ẹni tí ń pè, bóyá a lè gbé kọ̀. Ẹ̀ tó bá ṣe pé kíní yóò bá clear, ẹ lè pè mí sórí +22 +23480236874. Ẹ ti wà lórí ètò. Ẹ kú alẹ́ o, ẹ kú àárọ̀ làwọn, ẹ kú àárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ jẹ́ n wò bóyá mo lè lò, ẹ jẹ́ n wò bóyá mo lè rí Bluetooth yìí lò mọ́. Tí n bá lè rí lò mọ́, ó yá, mò ń gbọ́ yín. Tí n bá lè rí Bluetooth yìí lò mọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ n wò, mò ń bọ̀ o. Ẹ yẹ máa bọ́rọ̀ yín bọ̀ káti ẹ̀ gbá kọ́ àwọn ẹ tí ń fẹ̀sùn kàn.
Ó máa dá bẹ́ẹ̀ kẹgbà kọ̀ torí ọ̀rọ̀ yìí tó kan gbogbo wa ni. Ètè mi fẹ́ mú wá, ìkan lára àwọn tó wà nínú gúrùpù ní mi tẹ́lẹ̀, but nọ́mbà yẹn miss nọ́mbà yẹn lè mọ́ lóṣù ẹ̀ á ti síbẹ̀ á ti sọ̀. Èmi ò ilé mi máa mú wá jàmbá àwọn gbogbo ọmọ Yorùbá náà ló ń gbọ́ mi báyìí ni mo ti Ẹ pé Saheed Òṣùpá àti Pàṣọ, ọmọ Yorùbá ni wọ́n, àti Wàsíù, ẹ jì í dàkọ wọn. Wọ́n ń ṣe fáwọn míín tá à ń rí. Kí ló ṣẹlẹ̀? Nítorí ọmọ Yorùbá ni wọ́n. Ìtàn lélẹ́yìí tí ò gbọ́dọ̀ parun. Ẹ pè wọ́n, ẹ dìídì bọ́yá ẹ dìídì máa ṣètò fún wọn, tẹ́ tá kọ wọn síbẹ̀, tẹ́ pè wọ́n, táwọn èèyàn ó ṣe àrẹ̀ dọ́dọ̀ wọn. Kí ló ń ṣe wọ́n? Wọ́n ń gbé 1 million kalẹ̀ fẹ́ lómi, wọ́n ń gbé 2 million, 3 million, gbogbo ẹ̀ là ń rí náà. Kí ló dé tó tí wọn ò bá mọ ó tó ṣe bí òwe o, ọ̀gá mi, tí wọn ò bá mọ gbà, ẹ jẹ́ káwa ọmọ Yorùbá ọmọ bá mú ẹ jẹ́ ká tàgì wọn, ká ṣètò fún wọn. Tó ohun tẹ́mi fẹ́ sọ nìyẹn. Ẹ pè wọ́n, gbogbo àwọn olórin Yorùbá yẹn Olódùmarè ti bùkún fún, tó fi dórí Wàsíù Àyìndé, tó fi dórí Saheed Òṣùpá, Pàṣúmà, Táyé Kọrẹnsì, gbogbo wọn là ń rìn náà. Ṣé kí kinní lọ ń bá wọn? Kí lórúkọ bàbá yìí, ẹ Ìsàsù tó ń kọrin bìsàbìsà, a rí bí wọ́n ṣe ń tẹwó fún náà, tí wọ́n ń dáwó fún. Ṣé wọ́n fẹ́ káàrẹ̀ òpìtàn ilẹ̀ Yorùbá náà mọ̀ wá ni ọwọ́ àmọ́ tójú bọ́lé wọn fún kínní? Tí wọn ò bá mọ gbà bá mi, ẹjẹ́ àmọ́ bá mú, ẹjẹ́ àmọ́ bá mú. Ẹ̀yin àgbà náà lẹ níbi tí ọ̀kánjúwà èèyàn bá wà sí, èèyàn máa ń ká ń bẹ̀ ni. Ẹjẹ́ àká.
Ẹ ṣé gan ni.
Bóyá wọn ò ní kó ọmọ Yorùbá lónìí, bóyá wọn láwọn iṣu ọmọ Yorùbá mọ́ ni, kò yé wa.
Ẹ ṣé pọ̀.
Tí mo fẹ́ sọ nìyẹn sà.
Ẹ ṣé pọ̀.
Tó káwọn èèyàn náà bá wa dá sí ẹ, á dì mí sínú gúrùpù yẹn sà.
Ok, ẹ ṣé gan ni. Àkọ́kọ́, tẹ́ bá rí mo ti sọ́dọ̀, ọ̀rọ̀ kan wáyé lórí ẹ̀ ló jẹ́ kí n sọ. Ọba orin Saheed Òṣùpá, àwọn fúnra wọn ti ní kí n yọjú sáwọn rí, ṣùgbọ́n Ọlọ́run tí kádàrá pé kí n ráyè lọ. Ẹ mọ̀ pé mi tí ì bá tí ì ní nǹkan kan tí mo fẹ́ lọ ṣe, kì í ṣe pé bóyá kí n yọjú sáwọn pé bóyá ó fẹ́ fún mi lówó kọ́ o. Ìjọ yẹn, mọ́gàjí wa kéré nílẹ̀ Ìbàdàn àti Ọ̀túnba Mọ́sọ̀bọ́lájí Abímbọ́lá Davis, àwọn àti ọba orin Saheed Òṣùpá jọ wà. Ìbàdàn sì làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Iná wá sọ̀rọ̀ kàn mí iná wá gbé kọ̀, wọ́n sì pè mí àti ọba orin jọ sọ̀rọ̀, wọ́n dẹ̀ fún mi ní nọ́mbà ọba orin. Ṣùgbọ́n kò pẹ́ ńgbà náà ni wọ́n lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, torí mọ́gàjí akéré gan pè mí gbàgbá, ṣé mo ti wá pe Òṣùpá? Mo ní mi ò tí ì pè ṣe mọ̀ báwọn. Ṣùgbọ́n ìyún kò wá ní ṣe tó bá nífẹ̀ẹ́ tá à ń ṣe yóò pè wá. Ṣe pé iṣẹ́ tó ń gba táìmù ní iṣẹ́ tí mò ń ṣe, ó dàbí ọ̀rọ̀ àwọn olórin náà ni, iṣẹ́ ìrònú ni ìrònú. Ṣùgbọ́n ìtìtàn tó fi yàtọ̀, fact and figure ńlọrọ̀ ìtàn. Ìtàn ń bẹ nínú orin náà, ìtàn ń bẹ, àwọn olórin ó sọ̀rọ̀. Tí ṣẹlẹ̀ kan bá ṣẹlẹ̀, àwọn olórin á fi rán wa létí, àwọn olórin wọn á fi rán wa létí. So yìí ni bẹ́ẹ̀ ṣe dákọ̀ gbogbo wọn tó fi dórí Àyìndé Mèrèǹgè, gbogbo àwọn àgbààgbà yẹn àti gbogbo àwọn ọba. Kì í ṣe àwọn olórin nìkan, gbogbo wa náà ló kàn. Òkè ẹ̀rọ tẹ́ fi pọ̀, tẹ́ fi dá, tẹ́ fi pè, tẹ́ fi dá sétò iná ní +2348023687432 lẹ́ẹ̀ fi dá sétò. Lẹ́ẹ̀kan sí, +2348023687432. Pápápá la fi dá sí ètò àwọn tá a bá fẹ́ dá sí ètò. Wọ́n ti gbé gbàtà bá wá tó parí ètò lẹ́ẹ̀mọ́ pè. Lórí táwọn ń bá bọ̀ tá ń fi retí pè, ẹ jẹ́ ká wá fi ọkàn balẹ̀ lórí pé bóyá gbogbo ọ́díò tá a rí tí ń jáde, tí wọ́n ń sẹ́ǹdì, tí wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ wọ́n ẹnìkan wà lórí ẹ̀, ṣé wọ́n pè dàrẹ́ẹ̀tì ni? Hello, hello, ó ti cut. Àwa tá a bá fẹ́ pè, tí ó bá fẹ́ kó jáde, jẹ́ á pè sórí WhatsApp ní ká pè sí. Hello, ẹ ti wọlé o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀. Túndé lorúkọ tèmi láti Àbújá.
Tó, ẹ bá wa dá sétò.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Láń ló lètò.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Àṣẹ o.
Ṣé àbá tí ẹni tó sọ̀rọ̀ gbẹ̀yìn ẹ tó mú wá, àbá tó dáa ni. Ṣùgbọ́n èmi ìtẹ́mi ò bá rò pé ó ṣe ní kí ká àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn gangan ni nǹkan tí ẹ gbé dání.
Hello.
Nǹkan tẹ́ ẹ gbé dání ẹ.
À ń gbọ́ yín o.
Ẹ̀hún oríyìn ló yẹ kó jẹ́ fún gbogbo ìjọba.
Ìjọba kátẹ́mùkù, ìjọba mẹ́fẹ̀ẹ̀fà tó jẹ́ ti ilẹ̀ Yorùbá. Ṣé rí, èmi ti gbé ní north, mo ti gbé ní north for almost 30 years nísìn. Irú nǹkan tẹ́ ń ṣe yìí, tí wọ́n bá rí ìlàjì ẹ̀ lásán ní ilẹ̀ Haúsá, àwọn Haúsá máa gbárùkù tì ní, wọ́n máa gbárùkù tì ní. Ó yà mí lẹ́nu pé àti ẹ̀rí kankan nínú gbogbo gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tó lè sọ pé à kìíní yìí ṣé wọ́n ní commissioner for culture and tourism.
Wọ́n ní.
Ẹ́ wọ́n ní commissioner for local government affairs. Ah, ojú gbà mí tí o.
Ẹ jẹ́ fún yín ní
Ojú gbà mí tí o.
Ẹ jẹ́ fún yín nìkan. Ok, Adémọ́lá ń béèrè nọ́mbà. Ṣé nọ́mbà, phone number, your number please. +2348023687432. Ṣé ẹ jẹ́ fún yín nìkan. Ẹ wò gbà tí Mudiru Markaz tó ń sọ ìtàn ilẹ̀ Yorùbá tó ń pa nípakúpa, ṣé ẹ mọ̀ pé ẹ̀mí àrán àwọn èèyàn lọ kí wọ́n lọ kí nílọ ní Èkó ńgbà náà?
Ẹ
Èmi sì jáde, mo sì ń fọ́tàn sí wẹ́wẹ́. Ìwà rí ọba kankan kọ́ra èèyàn wá kí èmi nílẹ̀ Yorùbá, ìyìn sì rí gómìnà kankan kọ́ra èèyàn ṣe nǹkan báyìí. Ah, ó mà ṣe o, ẹ ṣe gan ni.
Torí pé ó ń sọ nǹkan tó fẹ́ gbọ́ rẹ̀ ni. Ah! Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àṣẹ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá à ń sọ lórí kinní pé káàdì máa supporting group, supporting group, ẹja rójú ṣèyí kì í kàn sí pé àkàkọ́ èèyàn bẹ́ẹ̀. Ẹja rójú ṣèyí pé ẹ pè wá, ẹ gbà account number wa, ẹ ṣojú ṣèyí kì í pé káwọn èèyàn kan ẹ bẹ́ẹ̀ pé àwọn èèyàn ti mọ̀ mí, mi ò fẹ́ tiẹ̀ ẹni tó ní ṣe pẹ̀lú group. Tẹ́ ẹ bá wò ó tí mi ò tẹ̀ bà pé ojú ogun ó le báyìí, Ọlọ́run ló ní kí n bínú ṣe bí mi tó ń gbà náà tí ó sú mi tí mo ti fẹ́ stop ìtàṣeṣe pé kí n filẹ̀ táwọn á mọ̀ pé ibi tí wọ́n gbà Ọlọ́run lọ́dẹ̀ yọ wá, àdúrà wọn gbàǹgbà nu ṣe pé káàkà máa ní káàdì wa, káàdì wa, ẹ ṣe ojúṣe yín ká kọ́kọ́ rí iná gbogbo wa ní.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ rà sà, ẹ kú iṣẹ́ sà. Ẹnu sà.
Gbogbo wa là ń gbọ́ yín o, gbogbo ilé ń gbọ́ yín o.
Ẹ kú iṣẹ́ sà.
Ọlọ́run ló níṣẹ́.
Ẹ rí ẹ ẹ mo dúpẹ́ fún ètò tẹ̀sẹ̀ gbé kalẹ̀ yìí. Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́.
Àṣẹ o.
Nígbà tí ẹ wo àwọn àáfàá mọ́díkàs yìí, nígbà tí wọ́n sọ ìtàn tí wọ́n mú tán dorí ìtàn ilẹ̀ Yorùbá tí wọ́n ń dorí ẹ̀ kodò, kò sí kankan nínú àwọn ó ní ta lọ́lọ́run bú ọba ilẹ̀ Ìlọrin. Jamiu Adégúnwà ó sọ̀rọ̀ sí Ọọ̀ni Ilé Ifẹ̀ nígbà kan.
Ọ̀ọ́nì rìsà, bẹ́ẹ̀ ni.
Ẹ bá rántí.
Tọ́lọ́mẹrú lọ ni.
Ó sọ̀rọ̀ sọ̀ ní Ilé Ifẹ̀. Kò sí kankan nínú àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ dúró náà, kí lẹ̀ṣẹ̀ wa gan nílẹ̀ Yorùbá? Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Yorùbá la máa ń takora wa náà? Kò sí kankan. Ẹ wo gbogbo àwọn àfáà tí wọ́n wá dìde, tí wọ́n wá Ọlọ́run rí àwọn bàbá àwọn fún ẹjọ́ nínú ọba Ìlọrin àti Ọọ̀ni Ilé Ifẹ̀. Ẹjọ́, ta ló pàtàkì jù?
Ọ̀ọ́ni ẹsẹ̀gbẹ́ Sultan Sokoto.
Ta ló pàtàkì jù?
Ní wọ́ọ̀dù wọ́n recognize Ọ̀ọ́ni ju Sultan lọ.
Irú Jamiu Adégúnwà kó lanu gbàgà kó máa pe Ọọ̀ni lọ́mọ ẹrú. Ta lọ́lọ́run ó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí wọn rí nǹkan gidi tí ta lọ́lọ́run ṣe ń bẹ̀ yẹn. Àti ẹ̀sìn lórí a lè gbàgbé àṣà wa. Àwọn Saudi Arabia tá à ń ti ẹ̀sìn, tá à ń kọ́ ẹ̀sìn lọ́dọ̀ wọn yìí, wọn ò gbàgbé àṣà àti ìṣe wọn. Àwa ti wá da àṣà pọ̀ mọ́ ìṣe. Ọlọ́run kọ́ ló dá wa náà ni. Kí ni nǹkan táwọn, báwo làwọn ká tó gbé ẹ̀sìn Christianity àti ẹ̀sìn Christian lèmi, ká tó gbẹ́sìn Christianity àti ẹ̀sìn Mùsùlùmí wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣàní báwọn bàbá ńlá wa ṣe ń ké pe Ọlọ́run. Tọ́lọ́run wá gbọ́ tí wọ́n gbà yẹn ni.
Bẹ́ẹ̀ ni, ẹja máa ṣe kánkànkan.
Tọ́lọ́run gbọ́ tí wọ́n ní.
Àwa tá a bá ń pè báyìí, ìṣẹ́jú kan, 60 seconds, ká máa make a point.
Ẹ wò, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀síwájú torí àwa tiẹ̀ sì kéré. Ètò yìí ó máa ń difficult fún mi láti gbọ́ ní time tẹ̀ ń ṣe, but mo máa make sure pé mo.
60 seconds, 60 seconds. Ẹlòmíì tí wà lójú òpó.
Hello.
Ẹ kú dédé àsìkò yìí o.
Akójúmọ́ ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè pápápá.
Ok, èmi ni mò ń comment lẹ́ẹ̀kan yẹn, Bímọ́lá ló ń sọ̀rọ̀ láti Ìpàlọ́.
Ok, bá wa dá sétò.
Ok. Mo ní last program tẹ́ ṣe, mo drop message sí ibẹ̀ because àwọn kan méjì wà tí mo dọ́gbọ́n fẹ́ béèrè. Ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ lórí pé wọ́n ti fi Asẹ́yìn sí ìlú Ìsẹ́yìn jẹ. Mo wá béèrè.
Wọ́n èyí tí ì fi jẹ, wọ́n ti mọ́ mọ́ oyè o, wọ́n èyí fi jẹ o, wọ́n ti mọ́ mọ́ oyè láwí o.
Bẹ́ẹ̀ni, wọ́n plan láti fi jẹ. So ní ojú òpó náà lórí pé.
Ẹ jọ, ẹ dọ́ṣẹ́ rí, ẹ bóyá kẹ́ ẹ pè mí padà. Ètò ń tà ń tírìtì lọ́wọ́ ni, ẹ má gbé mi wá. Ń tà ń tírìtì dọ́kà wá ìlọsíwájú lórí ń tà ń ṣe. Ẹ bá lẹ́rọ̀ tẹ bá fẹ́ bá mi sọ, ẹ ti comment, ẹ ti sọ̀rọ̀ lórí yẹn, ẹ ti comment lórí ẹ̀ ń tà ń sọ lọ́wọ́ ẹ̀. +2348023687432. Ẹ lè pè sórí WhatsApp, ẹ sì lè pè direct. Ẹ lè pè sórí 08023687432 lórí tá à ń sọ lọ́wọ́ yìí. Ojúṣe gbogbo wa ni fún ìdàgbàsókè ìtàn Yorùbá, ojúṣe gbogbo wa ni fún ìdàgbàsókè. Àwa tá a sì ń béèrè account number tá a bá fẹ́ ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá, iná ní Access Bank, 0041874579. Laji Abbas náà lẹ́bàá ń bẹ̀. Access Bank, 0041874579, Laji Abbas náà lẹ́bàá ń bẹ̀. Bẹ́ẹ̀ sì ni mi ò rẹ́ nìkankan sí ìyẹn o. Gbogbo ilẹ̀ mọ fóònù nọ́mbà mi kan ṣoṣo tí mo máa ń lò iná ní 08023687432. Iná ní fóònù nọ́mbà tí mò ń lò. Mi ò rán ẹnìkankan sí ìyàn, mi ò fiṣẹ́ mi rán ẹnikẹ́ni o. Mi ò rán ẹnìkankan sí ìyàn, mi ò fiṣẹ́ mi rán ẹnikẹ́ni. Kájọ àwa tá a bá fẹ́ dá sí ètò ní tí bá ń lọ lórí ẹ̀ ńlá lè dá sí sí. Ẹ lè pè, àǹfààní wà fẹ́nikẹ́ni láti pè. Ẹ lè pè direct, ẹ lè pè sórí WhatsApp, kò lè díra wọn lọ́wọ́ lórí òǹkà ìrọ̀ nǹkan náà ni. Now, a ti rí bí ṣe ń lọ. Wọ́n mú Ta lọ́lọ́run, wọ́n ń sọ yí pé kì í ṣe torí ẹ̀sìn, torí gbogbo àwọn bàbá àwọn ni. Ẹnìkan ti wà lójú òpó. Ẹ ti wọlé o, ẹ kúrò níbi agbo yín o. Wọ́n nítorí gbogbo àwọn bàbá àwọn làwọn ṣe mú.
Hello?
Ẹ ti wọlé, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello? Ẹ káàárọ̀ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Gbogbo ilé ń gbọ́ yín o.
Láti Àbújá ni o.
Ẹ bá wa dá sétò.
Láti Àbújá.
Tó, à ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín o, à ń gbọ́ yín o. Ẹ máa bọ́rọ̀ yín lọ, à ń gbọ́ yín.
Ẹ jọ nǹkan ẹ kú iṣẹ́ o. Ọpọlọ yóò ní jọba.
Àṣẹ o.
Ẹ nǹkan tí èmi fẹ́ kẹ́ ẹ ṣe. Àwọn gómìnà lè máa mọ̀ kínní yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ lẹ́tà tí gbogbo gómìnà pátápátá, ẹ kọ lẹ́tà sí gbogbo gómìnà ká sọ fún àwọn kọmíṣánná wọn ká ń Toyín papọ̀ kẹjọ máa ṣèpàdé. Ó yẹ kó kẹ wà lórí ọwọ́ kan náà ní kíkiní yìí, ó yẹ kó jẹlẹ̀ jù báyìí lọ.
Mo fi ń dá yín lójú pé àwọn gómìnà mọ̀. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín. Ìjọba tó bá lóun ò mọ̀ pé ìtàn Yorùbá ń bẹ pẹ̀lú sẹ́tà ń ṣe, ajẹ́gbẹ́ kìí ṣèjọba nu. Ẹ jẹ́ fún yín lápèjúwe.
Ministry of Culture ó yẹ kó ń kọ́ kí in sínú irú ètò báyìí.
Ní ọdún 2 sẹ́yìn tẹ́ ní kí DSS tá a ṣètò kan, tẹ́ ní kí DSS ó wá gbé wa nígbà mo mọ̀ pé wọ́n mọ̀, wọ́n gbétò tá a ṣe, ṣùgbọ́n torí pa alẹ́ ni ní musan láàfin mú kíkan. Ní ọdún tó lọ tí àwọn kinní wọ́ mọ́tò mi tí mo bínú tán, tí mo fi ṣètò ńgbà náà, tí wọ́n lọ gbé bá gómìnà tá a fi yanjú ẹ̀ kẹ́ ẹ bá lè mọ̀. Ìjọ tá a bá bùjọba wọn ń rí wọ́n èrí. Ìjọ tá a bá yìn ìjọba, ẹ wo orú ètò nínú ìsìn báyìí, wọ́n lọ gbé hàn wọ́n, àwọn abẹ́sẹ̀káwọ́ gómìnà. Ẹ ṣé gan ni. So wọ́n mọ̀ tá à ń ṣe.
Ìjọ tá a bá bùjọba wọ́n ń rí wọ́n èrí. Ìjọ tá a bá yìn ìjọba, ẹ wo orú ètò nínú ìsìn báyìí, wọ́n lọ gbé hàn wọ́n, àwọn abẹ́sẹ̀káwọ́ gómìnà.
Níbo ni kinní ti ń wọ ẹ́kò? Bó ló ṣe ń wọ ẹ́kò báyìí? Àwa tá a bá fẹ́ pè, já pè sórí +23480236874. Mo dúpẹ́ àwọn kan tí ń dá sí àkáǹtì àfisíta. Ó dà pé Mo rí alert kan tó wọlé nísìn. Òkè orí jọ pé wájú mi náà mo tiẹ̀ ti ń wò. Ẹ ṣé gan ni. Ẹ ti wọlé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Hello.
Ẹ ti wọlé, ẹ ti wọlé o.
Okay. Hello.
Ẹ ti wọlé o, gbogbo ayé ní ń gbọ́ yín.
Okay. Ẹ mò ń gbọ́ ètò yín lọ́wọ́ báyìí.
Ẹni tó ń béèrè, Kazeem Azeez tó ń béèrè OPay account, phone number mi náà ní OPay, ẹ kàn yọ zero bẹ̀ kúrò, iná ní PalmPay, 8023687432.
Hello, sir.
Ẹ ló, mò ń gbọ́ yín o, mò ń gbọ́ yín o.
Ok, ẹ̀hẹ́n, èyí tí mi fẹ́ sọ ni pé ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, ó ti ń bà wá lẹ́nu. Ó dàbí pé ilẹ̀ Yorùbá wọ́n fẹ́ tó parun o. Ó dàbí wọ́n fẹ́ kí ilẹ̀ wọn ti mú ilẹ̀ Yorùbá wá sí ẹ̀yìn. Ṣé gbogbo àwọn olórí Yorùbá, ṣé òfin ò lè sí ilẹ̀ Yorùbá náà bó ṣe wà nílẹ̀ Haúsá ni? Nísìnyìí, àwọn ẹ̀sìn méjèèjì yìí, àlejò ni wọ́n jẹ́ bí. Wọ́n wá ń ti ẹni tó bá lé, wọ́n wá ń tì sẹ́yìn. Ó yẹ kí òfin wà. Nísìnyìí, tẹ bá lọ ilẹ̀ Haúsá, tẹ bá sọ̀rọ̀ sí àwọn olórí wọn àbí ẹ̀sìn wọn, wọ́n á mú yín, wọ́n á ní ṣẹ̀ríà lọ. Nílẹ̀ Haúsá, wọn ò follow constitution Nàìjíríà mọ́, àwọn follow law.
Ẹ já sọ̀rọ̀ ní ẹ mẹ́jà lọ sókè ọ̀yà. Èyí tó wà níbí àti lọ síwájú tí ó bá ìtàn àti ìdáàbòbò ilẹ̀ Yorùbá.
Ẹ̀hẹ́n, ní ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí wọ́n sowọ́pọ̀ kí òfin wà, òfin kó ti ẹni tó bá sọ̀rọ̀ sí gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá àti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí òfin wà kó máa dè wọ́n, kí òfin ṣe wà ní àwọn ibi àwọn ibòmíì. Òun ló máa mú ilẹ̀ Yorùbá tẹ̀síwájú. Àjèjì bá délẹ̀ Yorùbá tí wọ́n kàn máa sọ̀rọ̀ sí Yorùbá ẹni wọn ò ní ìbẹ̀rù. Ohun tí wọn ò lè ṣe nílẹ̀ ibòmíì, wọ́n wá ń ṣe nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ tó ń dìde, àwọn tó ń bọ̀ lẹ́yìn, wọ́n wá lè bá gbogbo ẹ̀, wọ́n lè mọ̀ pé báyìí náà ṣe ń ṣe, báyìí náà ṣe ń tọ̀.
Ẹ ṣé gan ni.
Ilẹ̀ Yorùbá, wọ́n ti ń fà, ó ti ń wá sẹ́yìn, wọ́n ti ń fà sẹ́yìn. Ohun tí àwa bá lẹ́nu àwọn bàbá wa, gbogbo ẹ̀ ó ti ń parun lójú wa láì tí kù. Ẹ jọ̀ọ́, ẹ gbégbèsè lórí ẹ̀.
Ẹ ṣé pọ̀, inú mi dùn gan ni. Àǹfààní wà fún ẹnikẹ́ni láti pè sórí +2348023687432. Kò bá jẹ́ pé orí WhatsApp náà lẹ bá pè sí, kò lè kọlura wọn torí wípé router là ń lò. A lè gba ìpè méjèèjì tí kò sì ní díra wọn lọ́wọ́. Orí router la wà tá à ń sọ nìyẹn. A dúpẹ́ gidi gan ni. Tá a bá ń ṣètò lọ́wọ́ nísìnyí báyìí, router mẹ́ta ló máa ń wà standby, router mẹ́ta ni ó wà standby. Àwọn fóònù tá a dẹ̀ tó ń lò náà yóò tún ní network. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Ẹ rí bí mo ṣe ń sọ bọ̀, wọ́n nígbà tí wọ́n mú Ta lọ́lọ́run, wọ́n nítorí pé ó bú àwọn bàbá àwọn ni, kì í ṣe nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Àwa sì mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ń bẹ lábẹ́nú. Èmi ò sọ pé títa lọ́lọ́run ṣe dá, gbogbo wa la mọ̀ pé èmi dìídì sọ, èèyàn lè sun àlùkùránì náà kínú mi ó dùn, ó sì lè dáná sun ọpọ́n fá kínú mi ó dùn. Bí mi bá so nífá, mo mọ̀ pé àjogúnbá ni. Sọ ọpọ́n ifá tó ti lé lẹ́gbẹ̀rún kan ọdún lọ́wọ́ á dáná sun ní wàá mọ̀ ní wàá ní fọlọ́pàá mú ọ, torí wípé àwọn nǹkan yìí ò pọ̀ tó sì jẹ́ nǹkan àṣà, wọn ò pọ̀ rárá rárá. Ẹlòmíì ti wà lójú òpó. Hello, ẹ kú dédé àsìkò, ẹ bá gbóhùn sókè o.
Olùfẹ́ wà lórí ètò nígbà.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá dá sétò.
Àkọ́kọ́, Ọlọ́run máa sọ agbára dọ̀tọ̀, ẹkú iṣẹ́, ẹkú gbìyànjú.
Iṣẹ́ ni o.
Ẹ̀yin lẹ́ ń jẹ́ kí iye wa máa sí, ká máa rántí ibi tá a ti wá. Ọlọ́run máa ṣàlékún dáadáa lágbára Ọlọ́run.
Àṣẹ o.
Kí n kọ́kọ́ pè yín sí àkíyèsí kan lórí prógámù tí ẹ gbé kalẹ̀ lérí bí ìlọsíwájú ti bá ìtàn ilẹ̀ Yorùbá. Àbí òun kọ́ lẹ̀ ń ṣe lọ́wọ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Yes, sir. Anybody tó bá pè yín, ẹni bẹ́ẹ̀ mọ̀ rí rárá tẹ́lẹ̀, dábàá láwọn fẹ́ sínà lọ́wọ́ kan fún yín, mo mọ̀ bá gbàlagbà ní yín o. Ẹ̀jẹ̀ ṣùgbọ́n fẹ́ mọ̀ wípé èèyàn kì í gbọ́n tán gbà mí.
Bẹ́ẹ̀ ni.
Anybody tó bá pè yín pé ẹ wá kájọ sọ̀rọ̀, ká sì ràn ká lè máa ṣèrànlọ́wọ́.
Kí wọ́n mọ̀ mú mi fẹ́ ṣe ṣé torí títa lọ́lọ́run àwọn náà mọ̀ ẹ́ ṣe ní gbogbo èyí o, àwọn èèyàn máa ń pè mí sí i lóòótọ́.
A gbọ́dọ̀ máa ṣọ́ra ni. Èmi ni wọ́n wà, èmi wọ́n fi búrẹ́dì tàn. Àwọn náà mọ̀, wọn ò ní fẹ́ jẹ́ wà látàlá wọn. Àwọn náà sẹ́ni wọ́n máa ń mọ̀ èèyàn, wọ́n máa ń sọ ṣe ìbí gbòòrò Ìbàdàn mọ̀ wà, mọ̀ ń rìn káàkiri, wọn ò bí wọn ré kí wọ́n dẹnu ọ̀nà ilé wa báyìí lásán nígbà tó ìpáyé wọn fẹ́ bàjẹ́. Ọ̀dọ̀rọ̀dà wọ́n máa wọn ó Ṣàngó mẹ́ tó lè fògé ẹ̀ ṣàwádànù.
Oyè yìí lágbára lọ yóò ga jù báyìí lọ. Ó yẹ káwọn gómìnà wa kí wọ́n dá sí i.
Àṣẹ o.
Ó yẹ káwọn ọba àlú kí wọ́n dá sí i. Because ẹ̀yin lẹ́yìn jẹ́ kí kálukú máa mọ ibi tí kálukú ti wá, bí nǹkan ṣe rí. Torí pé ọ̀rọ̀ tí wọ́n ń dálẹ̀ kì í sọ̀rọ̀ jẹ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìran wọn fẹ́ fọgbọ́n wọ.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Àwa ara wa náà sì lè jẹ síra wa.
Èmi kan ló ṣe lọ bá wọn tó ní pólúwọ̀ ọ̀gbọ́ràn kí wọ́n fún un pankẹ́rẹ́ wọn lọ ọ̀nà pé mùnáfìkì lolúwo. Gbogbo ọba Yorùbá mùnáfìkì, gbogbo gómìnà Yorùbá mùnáfìkì, ó nìkan ní ṣe mùnáfìkì.
Kí àwọn gómìnà kan dá sí i.
Ẹ ṣe gan ni ẹ tó já fẹ́lòmíì náà ní ààyè, ẹ já fẹ́lòmíì ní ààyè. 9030 ń pè wá. Ẹ ti wà lójú òpó, ẹ já mọ̀ sí pápápá, ẹ fi ip ńlẹ̀, ẹ já lọ síbi ọ̀rọ̀ tààràtààrà. Hello.
Ẹ ló sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Olúṣọlá Àjàní ló ń pè láti Ọ̀tà.
Ẹ bá wa dá sétò.
Ẹ kú ètò. Ọlọ́run ọba ọlọ́jọ́ èní á túbọ̀ máa wà pẹ̀lú yín, Olódùmarè á máa bá ń ṣe.
Àṣẹ o.
Mo ń gbọ́ àwọn, mo rí àwọn fídíò kan tí àwọn bíbù yẹn tí wọ́n fi pè yín ní àwọn kan tí wọ́n ń pè yín ní WhatsApp, tí wọ́n ń ṣe voice note sí yín, tí wọ́n fẹ́ máa gbé yín mọ́ra. Tó bàbá.
Naam.
Ẹ tó gbogbo yẹn ìgbémọ́ra ni iṣẹ́ tẹ̀yìn ń ṣe, ìtẹ̀síwájú tẹ̀yìn ń ṣe nígbà tí ń ṣí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a ti sọnù, ẹ ṣe ń mú wa padà bọ̀ wá sílé. Olódùmarè á máa wà pẹ̀lú yín o.
Àṣẹ o.
Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó dáa, tó dẹ̀ ní èrè tó pọ̀ lọ́dọ̀ Olódùmarè ni.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run Olódùmarè àti àwọn aláṣekù wọn máa bá yín ṣe. Gbogbo ọ̀nà tí yóò nǹkan bá fẹ́ gbà, Ọlọ́run ọba Olódùmarè ò ní fún wọn ṣe.
Àṣẹ o. Àṣẹ o. Ẹ ṣé pọ̀.
Ọlọ́run á sì máa wà pẹ̀lú yín.
Ẹ ṣé pọ̀.
Ọlọ́run á sì jẹ́ àjọ ríra wa pẹ́pẹ́pẹ́pẹ́.
Ẹ ṣé pọ̀.
Ó dàbọ̀.
Àwa tá a bá fẹ́ dá sí ìtàn Yorùbá gẹ́gẹ́ bá a ti sọ, Access Bank, 0041874579. Access Bank, Laji Abbas náà ló wà lórí ẹ̀, 0041874579. Ojúṣe gbogbo wa ni láti dá sí i. Ẹ̀rẹ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ tí máa ń béèrè fún nígbà ọdẹ kọ́mọ́dà bí ìpolú ẹ̀ wá fẹ́ ṣe onígbéraga, àwọn èèyàn jẹ́ gbádùn ẹ̀fà káǹtì yín tàbí lẹ́mi o, èmi ẹ̀ ṣe jáde àbábá ẹ̀ fi ta o, ẹ̀ fi ta ni o. Ẹlòmíì ti wà lójú òpó. Hello.
Hello.
Ẹ kú dédé àsìkò ẹ̀yọ̀ pápá bá wa dá sétò ìṣẹ́jú kan.
Ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́ o.
Yes, sir. Àfáà Nàjìmọ̀dín ló ń sọ̀rọ̀ láti ìlú Òṣogbo.
Òṣogbo òròkí àsálà ìlú Aró.
Bàbá mi, ẹ̀ ní máa padà sí igbó.
Àṣẹ o.
Ẹ sà, ẹ dákun, àwọn èèyàn wa yìí, ẹ dákun, ẹ má jẹ́ ó sún, ẹ má jẹ́ ó rẹ̀ yín lórí ọ̀rọ̀ wọn o. Wọ́n fẹ́ sọ wá dẹrú Fúlàní ni, a sì ní gbà wọn.
Ṣé gan ni.
Ẹ dákun, rí pé èmi gan ti fáyà wọn rí lórí prógámù kan tó rí pé wọ́n ń tako ìpìlẹ̀ àwọn bàbá wa.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó Ọlọ́run ní jẹ́ kí agbára ọ̀tá ọ̀ká yín.
Àṣẹ o.
Pẹ̀lú òkú Ọlọ́run, ẹ máa ga sí ni, ẹ̀ ní wálẹ̀ láéláé.
Àṣẹ o.
Òun ní prógámù yín náà mo ti gbọ́ ìtàn ogun Òṣogbo àti Ìlọrin.
Bẹ́ẹ̀ ni.
Pé inú mi dùn sí pé alhamdulilayi, Ọlọ́run ò jẹ́ káwọn Fúlàní ó ti orí àwọn bàbá wa pẹ̀lú àtìlẹ́yìn àwọn bàbá wa láti ìlú Ìbàdàn.
Àwọn bàbá wa nù, àwọn bàbá dáadáa, gbogbo ìlú náà ní dára wọn jọ, gbogbo tí ń jẹ́ Ìbàdàn lónìí. Ẹ wo ìmáàmù wa Ìbàdàn tó kù ń bẹ, ọmọ ọba ní lÓṣogbo. Bàbá wa ìmáàmù Ìbàdàn náà, ọmọ ọba ní ìdílé Mọ́tàmí lÓṣogbo ni.
Bàbá lókè gẹ́gẹ́.
Bẹ́ẹ̀ ni. Ṣé ní Allahu Akbar, ibẹ̀ ni.
Bàbá mi gan-an lẹ̀ dákọ̀. Mọ́tàmí gan-an lèmi tí mò ń bá yín.
Ẹ̀yin náà wo nǹkan, ibẹ̀ lẹ́nìkan tí ọmọ tán tí ọmọ pilẹ̀ Ìbàdàn tó jókòó nílọrin, Jackman onírọ́ tó ti fẹ́ máa pàtàkì, ṣùgbọ́n ká fi ilẹ̀ tó rọ́mọdé ni ìsìn láàgbé lọ kóòtù ní tí ọlọ́mọ dákún wájú adájọ́.
Ó kọ nírò wọn, bàbá mi, ó kọ nírò wọn, Yèsù jàǹbá, ó kọ nírò wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run nípa ti jẹ́ bàbá.
Ẹ ṣé gan ni o.
Ẹ bá wa tẹ̀síwájú, àwa ń kẹ́kọ̀ọ́ lára yín.
Ẹ ṣé pọ̀.
Àti ń gbádùn yín.
Ẹ ṣé pọ̀.
Pẹ̀lú.
Ẹ ṣé pọ̀. Kẹ̀rọ tẹ́ fi pè náà ní +23480236874. Èyí náà ni òkèrọ tí ẹ fi pè. Ẹnìkan tí ń pè mí tipẹ́ nígbà tá a wà lórí ojú òpó, wọ́n ti ń pè mí tipẹ́. Ìlòkẹ̀rọ tá a fi pè àwa tá a bá fẹ́ lo Opay, fóònù nọ́mbà mi náà ní Opay àkáǹtì mi, fóònù nọ́mbà mi náà ní Opay. Hello, ẹnìkan ti wà lójú òpó, ìpè wa ń jápè lónìí o. Ẹ kú dédé àsìkò yìí, ẹ ti wọlé o. Ẹ ti wà lójú òpó àkọ́wọ́, ìpè máa ń jápè mọ́ ni. Eléyìí ti wọlé, eléyìí rápálá wọlé, ó ti dúró. A lè pè sórí WhatsApp, ẹ já pè sórí WhatsApp. WhatsApp go tó jáde dáadáa, ẹ já pè sórí WhatsApp, ẹ já pè sórí WhatsApp. Hello.
Hello, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Fẹ́mi lórúkọ mi sir, Olúwafẹ́mi Ògúndèjì láti Èkó.
Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ akéte ìlú ọgbọ́n.
Ọ̀rọ̀ tó ọmọ Ọ̀yọ́ ni mí náà bọ̀, Èkó ni mò ń gbé.
Ọ̀yọ́ ọmọ láàfin Òjùpá ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ Àtìbà.
Dádì, ẹ wo, ó máa dára fún yín lórúkọ Jésù.
Àṣẹ o.
Ẹ ní ṣìṣe.
Àṣẹ o.
Ẹ ní ṣìsọ.
Àṣẹ o.
Ẹ ní ṣìlẹ̀tẹ̀.
Àṣẹ o.
Ó wù mí pé kẹ jù báyìí lọ láì lórúkọ Jésù, ẹ jù báyìí lọ.
Àṣẹ o.
Ẹ sà, ohun tẹ́ ń ṣe, èmi mọ rírì ẹ̀, ọmọdé ni mí ò bọ́, ẹ̀yin lẹ́yìn ṣí wa ní ojú. Wọ́n ti mi ìgbọ́ rí nípa àrán wa, nípa àrán mi, mò ń gbọ́ látẹnu yín. Ó wá bí ẹni pé bí àlá bí ẹni pé mi ìgbọ́ rí ẹ mọ̀. Kí ni yìí ló yẹ ká mọ̀, ká mọ̀ pínlẹ̀ wa, ká mọ̀ bí tí adé káwọn ta ti ń bọ̀, àmọ́ Ọlọ́run á lu ẹ̀yin fún wa.
Bẹ́ẹ̀ ni. Típìlẹ̀ bá ti sọnù, a níranù.
Kẹ́ni bíi school kan láti máa kọ́ history.
Bẹ́ẹ̀ ni.
Sir, ṣé yìí sir?
Ó yé mi.
School yẹn tata tí máa kọ́ history, kó jẹ́ pé ẹ̀yin lẹ́ni school yẹn fúnra yín, tó jẹ́ pé history làwọn kọ́ mbẹ̀ nìkan. Pẹ̀lú àṣà wa yìí nìkan, òun là ń kọ́ mbẹ̀. Kó má sí pé àkọ́ Yorùbá, àkọ́ àrẹ là àkọ́ English, àtàwọn máa sì ń bẹ̀. Kó jẹ́ history nìkan, ìtàn yìí nìkan là ń kọ́ mbẹ̀. Ẹ sà, ó máa ràn án lọ́wọ́ gan sà.
Ẹ ṣé gan ni, ẹ tún já fẹ́ lómìnir láàyè ká mọ̀ sí pápá. Èrò pọ̀ lójú òpó gidi gan. Ẹ ṣé gan ni, èrò pọ̀ lójú òpó gidi gan. Ẹ jájọ ronú ìdàgbàsókè ìtàn Yorùbá àti bá a ṣe lè ṣàtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Ẹlòmíì ti wà lójú òpó. Ẹ ti wọlé o. Ìpè ń já pé ó ti já irun dànù. Kò já tẹ́lẹ̀ sámúrò pé ó ti já ni. Ok, ó ti já náà ni. Ẹ ti wọlé o. Hello. Ẹ ti wọlé o.
Hello.
Àwọn ìpè ń já pé o.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Adébáyọ̀ Ọ̀gbìnní, I'm calling from, mo ń pè láti UK.
Tó ẹ bá wa dá sétò.
Olúwa fún lókun àtagbára.
Àṣẹ o.
Adébáyọ̀ Ọ̀gbìnní láti UK.
Ẹ já ṣe pápápá torí èrò pọ̀ lójú òpó gán.
Olúwa fún lókun àtagbára. Kò ní rẹ̀ yín lágbára Olúwa. Ẹ̀ẹ́dẹ̀ máa mọ̀ ọ́ ṣe ní agbára Olúwa.
Àṣẹ o.
Ṣé gan. Ọ̀dà.
Ṣe pọ̀. Lómi ti wà lójú òpó, ìpè ń já pè gan. Ìpè ń já pè gan ni. Ìpè ń já pè. Ẹ já sí ok kápilẹ̀ gbogbo òpè ọ̀dàgbà àwọn kan tiẹ̀ ń gbà àwọn kan sí hold gan kápilẹ̀ ok kò sẹ́ni ẹ̀ka ní hold torí mọ́ ìpè yẹn ń pọ̀. Ẹ ò kẹrọ tẹ́ fi pè mí náà nìyẹn 08023687432. Tẹ́ bá pè tẹ́ ẹ bá rí wọlé, ẹ pè sórí WhatsApp. Tẹ́ bá rí pé kò wọlé, ẹ̀yin ẹ pè sórí WhatsApp, ẹ rí pé yóò wọlé lọ́wọ́ kan tí kankan sì ní dára wọn dúró, tí ò ní dára wọn dúró. Bóyá ẹ lè pè sórí WhatsApp. Ẹni yìí ti ń pè tipẹ́ sórí WhatsApp. Ẹni yìí ń pè tipẹ́ sórí WhatsApp, pè tipẹ́. Ṣe ń gbélé. Hello. Sẹ́ni yìí ń flash náà bó ń pè gan torí ẹ̀hẹ́n ní ti pè.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹ ti wọlé o.
Hello, ààrẹ.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello, sir.
Ẹ ti wọlé, à ń gbọ́ yín o.
Ètò, Rasaq ló ń sọ̀rọ̀ láti Òdù.
Tó.
Ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó ẹ̀.
Fún yín ṣe o.
Àṣẹ o.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ o.
Hello, sir.
Mò ń gbọ́ yín o, gbogbo wa là ń gbọ́ yín o.
Ẹ̀hẹ́n. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ kan lèmi fẹ́ bẹ̀. Mo fi Ọlọ́run Elédùmarè, mo fi orí àwọn tí ẹ ti ara wọn wá sílé ayé, mo fi bẹ̀ yín. Tí ọlá kẹ́dẹ̀ẹ́rú táwọn ọmọ tẹ́ bí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kẹ́nìkan kan bíráàbù jẹ́ tẹ́ máa jẹ láyé yìí, Ọlọ́run bá ti mọ̀.
Ẹ gbàgbé gbogbo pé wọ́n ń bribe, ẹ gbà pé sẹ́rí.
Àwọn àrọ́mọdọ́mọ tó ń bọ̀.
Hello, ọ̀rọ̀ bribe wípé wọ́n bribe kìí ṣerú ẹni tí kìí ṣerú èmi lèyùn lè ló ní ibẹ̀ lọ́wọ́ ará Ìlọrin táwọn gan ọba dé kò sẹ́ ń rówó gbà ní.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Torí Ọlọ́run, mo fi bẹ̀yìn, ẹ̀bẹ̀ lè fẹ́ bẹ̀yìn, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan ni. Ẹ̀rù sáà bẹ anybody mú ò lè rí mi rà táwọn gan ọ̀bẹ sáwọn èlò níbẹ̀ wọn gan òwe kò wọ́n wà bàdàn wọ́n òwe kò wá gbowó sí ni wọ́n gbé gbogbo ìpínlẹ̀ Kwara lé mi lọ́wọ́ tẹ́ ń bá fẹ́ rà mí. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Máyọ̀wá ọmọ Akínmọ́lá ti lórúkọ mi láti Ìbàdàn.
Pápá pẹ̀já dá sétò.
Yà, ẹ kú ètò òun kú ikú ẹ̀ ṣùgbọ́n iṣẹ́ ọpọlọ. Ẹ jọmọ kan fẹ́ béèrè ní kíákíá, kí ni ìgbìyànjú tẹ́ ẹ ti ṣe láti ní àkọsílẹ̀ àwọn ìtàn tẹ́ máa ń gbádùn lórí àtẹ́gùn yìí? Ǹjẹ́ ó wà ní àkọọ́lẹ̀ tá a lè rí rà tá a bá fẹ́ rà á?
Mi ò tí ì níwèé kankan, mi ò tí ì níwèé kankan níta.
Ok. Mo tẹ̀ gbàdá Ọlọ́run á fún lórí ọ̀fẹ́.
Àmì o.
Yẹ̀sà, ṣé àwọn òun retí ẹ̀ lọ́nà ni àbí?
Ẹ fọkàn balẹ̀ lágbára Ọlọ́run.
Then mo fẹ́ kí ní ilé ìbá wa ṣe ìwádìí àwọn ìtàn
Hello, bàbá mi ààrẹ.
Ẹ̀dọ́ àbọ̀ ní Ọ̀ṣun State.
Ẹ bá ti pè wá, ẹ bá ti pè wá, bá yín ṣèwádìí. Ẹ lóò, ẹ ti wọlé o.
Hello, ààrẹ.
Gbogbo ayé ní ń gbọ́ yín o, ẹ ti wọlé o.
Ẹ kú ètò, ẹ káàárọ̀ o.
Ọlọ́run ló lètò ẹ̀.
Èmi ò ní nǹkan, mi ò ní. Fẹ́ gbàdúrà fún yín ni o. Mi ò torí mi ó yà mí lẹ́nu pé àwọn èèyàn tún lè máa pàṣẹ yín pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe o. Ó yà mí lẹ́nu o. Ó yà mí lẹ́nu, ṣùgbọ́n gbogbo ẹni tó bá fẹ́ pé nǹkan tẹ̀ ń ṣe ń bínú bí òun ní. Àwọn ọmọ adọ́mọmọ o.
Ẹ̀kú tí ẹ̀ nídìí láti ṣépè fún ẹnì kankan, àwa ẹja máa ṣiṣẹ́ tiwa lọ ni, àwọn ò ní láti ṣépè fún ẹnìkan.
Àdúrà ní ṣe pé Bíbélì ló sọ bẹ́ẹ̀, Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Èyí tí wọ́n bá ṣe.
Àwọn tí wọn fẹ́ ire tí ire tó jìnnà sí wọn, bí Bíbélì ṣe sọ nìyẹn, bàbá mi, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Àṣẹ o.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o.
Àṣẹ o.
Ẹ ṣeun gan, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé pọ̀. Ẹnìkan ti wà lójú òpó. Ẹni tó pè mí lẹ́ẹ̀kan, tẹ́ bá fẹ́ ká bá yín ṣe ìwádìí nípa ẹ̀tẹ́, ẹ pè mí lẹ́yìn ètò. Kẹrọ kan náà tí mo máa ń lò náà lẹ́yìn tí ń rí wọn.
Àpò ẹ̀tọ́ bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Àpò ẹ̀tọ́.
Ọlọ́run ló lè tó ẹ̀.
Ẹ̀ló, ẹ̀kú ètò.
À ń gbọ́ yín, gbogbo àgbáyé ló ń gbọ́ yín.
Orúkọ tèmi ni Fáníyì Ògúnlọlá láti Abẹ́òkúta.
Tó, ẹ bá wa dá sétò.
Ohun tí mo fẹ́ dá sí ni pé mo kẹ́kọ̀ọ́ kí n kú iṣẹ́ takuntakun lórí bí ẹ ti ṣe ń lákàkà pé kí ògo Yorùbá kó má wọmi, kí ìtàn Yorùbá, kí àwọn ọmọ wa lè dé bá tàn lẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan tí mo kọ̀ rí bẹ̀ ni pé àfi kí gbogbo wa jọ kẹ́nu bo àwọn ìjọba wa ní South West kí wọ́n dá ìtàn padà sí school. Bàbá wa lè dá ìtàn padà sí school, kákú ní ilé ìwé lísìn ọ̀dọ́ yìí nìkan lè ní rí nílé ìwé tá a ti ń kọ́ ìtàn. Torí ẹ̀ ló jẹ́ pé gbogbo ìgbà, gbogbo àsìkò ni mo máa fílẹ̀ tí mo máa tí bá tí ìgbọ́ nígbà tẹ́ bá ń ṣètò lọ́wọ́, tẹ́ ẹ bá parí ẹ̀, máa tún padà lọ gbọ́ tí màá máa ṣàkọsílẹ̀ lórí ẹ̀. Kò lè jẹ́ kó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀yin nìkan náà lẹ́wọ́n bá ṣe sí afẹ́fẹ́, àfi kí wọ́n wà nílé ìwé kó dá ìtàn padà sí school,
Kọjá padà káwọn wá bẹ̀rẹ̀ sí ní kọ́. Tó bá ti ń kọ́ nǹkan yà á lè kò sí ìlú tí wọ́n bá ti gbàgbé ogun ìjàngbara àwọn baba ńlá wọn látẹ̀yìnwá, ó máa padà parun ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn Indian film, a rí i pé gbogbo history tí wọ́n kọ, ìpìlẹ̀ àwọn baba ńlá wọn náà fi ń gbé lárugẹ, tọ́jà ìjẹ́ kan ọmọ ọmọ irú iṣẹ́ takuntakun táwọn baba ńlá wọn ti ṣe. Gbogbo ìgbà tẹ́sí sọ ìtàn Sódẹ̀kẹ́, ìtàn kìrìtẹ̀ lọ sọ́bẹ̀kúta, gbogbo ìgbà ẹ lè ní mo àdúrà sí ìgbà yẹn, mo ń gbogbo ẹni mo ń gbọ́ tí mo ń wò tí ọkàn mi sì ń ṣàdúrà torí ẹlẹ́dàá ń ṣàdúrà fún yín. Ẹ bá wa gbọ́ kí sáwọn ìjọba wa kí wọ́n bá wa gbé ìtàn padà síléèwé.
Ẹ ṣé gan ni.
Kí ìyá má bàa jọmọ káàró ojíire.
Ẹ ṣé pọ̀.
Torí ẹni sọ.
Ẹ ṣé pẹ̀já máa ṣe pápẹ́ èrò pọ̀ lójú òpó. Ẹ wo bíi ti Sódẹkẹ́ tí wọ́n mẹ́nu bà wọn. Ìgbà tí mo lọ ṣe documentary nípa ilé akọni Sódẹkẹ́, mo tún sọ ìtàn Sódẹkẹ́. Mo dẹ̀ jáwọn èèyàn mọ̀ pé nínú àwọn ọmọdọ́mọ Sódẹkẹ́ ni Pásítọ̀ Túndé Bákàrè. Pẹ̀lú gbogbo bá a ṣe ṣe wọn, a fẹ́ rí wọn láti ṣe interview fún wọn, àwa ò rí wọn. Lẹ́yìn ìgbà náà ni BBC lọ, tí Yorùbá ti wá ìjọ wá lójú ni BBC lọ ṣe interview fún wọn gbà yẹn lórí ẹ̀. So Pásítọ̀ Túndé Bákàrè gan ò rí ń tá a ṣe, gbogbo àwọn fámìlì wọn ò rí ń tá a ṣe. Gbá ń ṣe tiwa bọ́ọ̀lù ń ṣe rán wa ni. Ẹ rí nígbà táwọn kan pè mí kí wọ́n á sọ̀tàn Ààrẹ Látòsà, mi ní sọ. Ó dà, mi ní sọ. Tí tàn bá jẹ mọ́ bẹ́ẹ̀ kí n sọ yín yọkù ń bẹ̀, torí pé ìran tó lọ́lá ni ìran Ààrẹ Látòsà. Àwọn kan bẹ tó pé tẹ́ bá ní wọ́n gbé 10 million lẹ̀ fún tá à ń ṣe kọ̀ ẹ́ ká tiẹ̀ jiyàn. Sígbà bá fẹ́ ṣe òkú àbá fẹ́ ṣènáwó kan láwà láà ń dá owó jọ lápẹ̀ra wa bẹ́ẹ̀ tó yà fi lè ṣàtìlẹ́yìn fún láti gbókọ̀ àwọn bàbá wa ga àní ṣe. Ẹni tí ń pè tipẹ́. Hello, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Akójúmọ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè pápápá.
Ẹ̀lọ́, ṣáà ń gbọ́ mi dáadáa báyìí?
À ń gbọ́ yín, gbogbo àgbáyé ló ń gbọ́ yín o.
Akójúmọ́ sà.
Ojúmọ́ ni o.
Nǹkan tí mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ni pé àwọn ìjọba wa ní ilẹ̀ Yorùbá yìí, wọ́n jọ torí Ọlọ́run, wọ́n tiẹ̀ bá wa fi òfin de gbogbo ẹ̀sìn fún bóyá bí ọdún kan. Ẹ̀tọ́ ọdún àwọn máa ṣẹ̀sìn ṣé nù kọ́rọ̀ yàrá ẹ̀ ẹ má ti wá sójú táyé, nítorí nǹkan tí mi rí tó ń da ogun nǹkan yìí tó ń da ọmọ àlàáfíà láàmú.
Kò sí ìjọba kan láyé tó lè fi òfin de ẹlẹ́sìn ní gbogbo ayé. Ìjọba ò lè fi òfin de ẹlẹ́sìn. Wọ́n kàn lè gbé ìlànà kalẹ̀ pé báyìí ni ẹ sì ṣe, ọ̀nà ojúpọ̀nà tá à ń tẹ̀lé ni, ṣùgbọ́n pé ìjọba ó fi òfin de ẹlẹ́sìn ìjọba.
Tó bá yẹ pé òfin yẹn náà lọ fẹ́ bá a gbé kalẹ̀, tó bá a gbé kalẹ̀, ó yẹ da ogun nǹkan yìí, ó da ogun àlàáfíà lójú.
Ẹ ṣé gan ni.
Ó ti di rúdurùdu báyìí.
Ẹ ṣé gan ni. Ọ̀pọ̀lọpọ̀ kan lè á máa rí bí ó ṣe ń ká kálukú lára ni. Nínú ìlànà òfin, òfin wà pé kálukú lè ṣe ẹ̀sìn tó bá wù. Àwọn tó bá jọ ń jàgídíjàgan níjọba lè gbófin lélẹ̀ lé lórí. Ìlànà à ń tẹ̀lé, tó bá búyàn, tó bá bẹ́lẹ́sìn kan, bá ṣe gbá kàṣàwò kan tí òfin tá à ń tẹ̀lé. Ẹ láwọn tó kọ́ bẹ̀rẹ̀ ẹran dànàdà, ọ̀pọ̀lọpọ̀ wọn ò sí ní Nàìjíríà, wọ́n wà nílùú òyìnbó, wọ́n wà lórí social media, wọ́n bẹ̀rẹ̀ sí ní pàrokò burúkú sọwọ́ sílé. Ẹ jẹ́ n gbé pé yìí.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè pápápá.
Àwa nìyẹn, Alájí Abbas bàbá wa.
Ìṣẹ́jú kan péré lẹ ní o.
Ẹ pé ètò ẹ̀dẹ̀ kújọ́ mẹ́ta. Ọlọ́run àbábá ń fún yín ṣe lágbára Ọlọ́run ọba.
Àṣẹ o.
Bí ẹ ṣe fẹ́ kí ìran Yorùbá parun yìí, lágbára Ọlọ́run ọba, ìran tí náà lè parun bẹ́ẹ̀.
Àṣẹ o.
Nítorí pé kí ni ohun ètò tẹ́ ẹ ṣe yìí kò yí ọ̀wọ́n yàn. Nígbà tẹ́yìn náà bá dàgbàdàgbà, tẹ́ bá di tẹ́ débi tágbà rí, àwọn ọmọ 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 tiwa náà máa tún máa bá ìtàn yín lẹ́nu. Torí pé kí ni gbogbo sórí tẹ́yìn náà ti kọ sílẹ̀ pátá náà lọ́wọ́ náà máa tún tẹ̀lé lórí, tó máa tún ṣe research lé lórí pé àwọn bàbá yìí kí náà bá research lé lórí, ẹ̀jẹ̀ náà tó bá research lé lórí. Òun ní nǹkan ọ̀fẹ́ panu tó jẹ́ ìtàn Yorùbá. Ṣùgbọ́n wọn Fúlàní yìí, wọn ò fẹ́ kẹ́ dúró lórí ìtàn rárá, nítorí pé kí ni wọ́n fẹ́ pa ìtàn Yorùbá wọn fẹ́ kó ẹ̀ sí ìsìn mọ́. Ìtorí pé wọ́n kọ́kọ́ parun léèwé, ìtorí ẹ̀ wọn fi kó ẹ̀ sí. Ìtorí ẹ̀ yìí máa ń dùn tó yẹ pé máa ń gbé ètò yìí ní 24 hours. Láti ìgbà tó jẹ́ pé ti bẹ̀rẹ̀ ìtàn yìí díẹ̀ nípa ìtàn Ìlọrin yẹn, mo rí gbogbo bó ṣe àtàkì yín láti tètè yín. Ṣùgbọ́n láńpẹ́ nǹkan tẹ́lẹ̀ dúró dáadáa bẹ̀ ní wípé ẹ tó jẹ́ mùsùlùmí, tó bẹ́ẹ̀ tó mùsùlùmí ló ń ṣe ètò yẹn ni ìjà yẹn máa fi le jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mùsùlùmí tẹ jẹ́ tẹ́ tó wá mú òun ẹ̀tọ́ jáde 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 láti ìran dé ìran tó jẹ́ pé wọ́n jẹ́ mùsùlùmí tó yẹ pé wọ́n fi ìdílé lẹ̀ ju tiwọn lọ. Òun ni gbogbo wọn fi sátẹ̀yìn pé à ẹni yìí kì í ṣe tọ́wọ́n lè takù, ó mọ ìtàn, ó dẹ̀ mọ ibi tọ́wọ́n ti ṣẹ̀ wá. Ètò ẹ̀ inú máa ń dùn gan. Ṣe rí àwọn Ìlọrin yìí sí ilẹ̀ Yorùbá, Má jẹ́ ń pè ilẹ̀ Yorùbá tó yẹ kó wọn máa kí Ìlọrin yẹn kó dá yọ kúrò nínú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lọ́wọ́ ò lè jẹ́ kó yọ kúrò nínú ilẹ̀ Yorùbá, nítorí pé kí ni ẹ̀yin náà tó yẹ ká mọ ogun ìtàn tó yẹ pé ìmọ̀ sí. Ok, Ìlọrin fẹ́ yọ kúrò nínú ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ọlọ́gbẹ́ ń jẹun gbogbo wọn lọ́rìn yìí? Wọn ò lọ sílẹ̀ Haúsá láti lọ jẹun bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lọ sílẹ̀ Yíbò láti lọ jẹun bẹ́ẹ̀ o.
Ilẹ̀ Yorùbá yìí.
Yorùbá tó ń pè ní kékeré òun lọ́dún lé lórí sọ́dẹ̀ ń jẹun sọ́dẹ̀ ń ṣe wá.
Wọ́n ń jẹ́ kèfèrí.
Wọ́n jẹ́ oúnjẹ kèfèrí, wọ́n bu àwọn kèfèrí, wọ́n dẹ̀ ń lówó lẹ̀ kèfèrí, wọ́n dẹ̀ ṣoríire ńlẹ̀ kèfèrí. Ṣé rí nǹkan yẹn ló wá yà sẹ́nu pé ọ̀rọ̀ pípé wọ́n ní kó wọn ò fẹ́ ṣe Yorùbá, àwọn ò lè pẹ̀lú Yorùbá, ilẹ̀ Yorùbá dẹ̀ lọ́wọ́ àwọn ọ̀dẹ̀ lọ darapọ̀ mọ́ Haúsá, wọn ò darapọ̀ mọ́ Yíbò.
Ẹ ṣé gan ni, ẹja tó fẹ́ lòmíì láàyè. Ẹ ṣé gan ni, torí àwọn èèyàn pọ̀ àti ní ìṣẹ́jú kọ̀ọ̀kan, 2 minutes 25 seconds lẹ lò báyẹn. Ẹ rí tẹ́ bá wo Lagos Island, wọ́n mọ̀ọ́mọ̀ ṣòfin ni, wọn ò gba àáfàá kankan tó bá jẹ́ Ìlọrin láàyè ní Lagos Island láti di ìmáàmù tàbí di ipò tó bá jẹ́. Ah, ó ti Hello.
Wọn gba àáfàá kankan tó bá jẹ́ Ìlọrin
Hello, ẹ ti wọlé o. Ah, níbo ni kinní ti ń já wọnú ara wọn? Bó ló ṣe ń wọ ẹkọ? Ókè, ah, mo ti ríbi tó wà ìgbà tá a fi ń ṣe à program gbà yẹn. Ìní hello, ẹ ti wọlé o.
Hello, bàbá.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Sunday Akíntọ́lá láti Pàtàkì Òpapọ̀.
Akíntọ́lá, olókọ bàbá mi nù.
Ohun tí mi fẹ́ sọ ni pé ṣé òfin ò lè wà ní tó máa de ẹlẹ́sìn méjèèjì tó bá ń ṣe ìwàásù wọn? Nínú ìwàásù ni mo ti fẹ́ kí òfin dè wọn o. Tó bá ń ṣe ìwàásù wọn, kí wọ́n má mẹ́ńṣọ̀n ẹlẹ́sìn míì nínú ìwàásù wọn, kọ́ máa ṣe ìwàásù nípa ìfẹ́ àbí nǹkan míì, but ohun tó lè dájà sílẹ̀, tó lè mú ìkórìíra àbí ọ̀tá láàrin ẹlẹ́sìn kan àti ẹlẹ́sìn kan, kọ́ mi máa wàásù ẹ̀, kí òfin wà tó máa dè wọ́n.
Òfin lè wà, ìjọba lè ṣòfin,
Wọn lè gbé orú òfin bẹ́ẹ̀ jáde ni.
Ìjọba lágbára láti ṣerú òfin bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a ní a fẹ́ owó òfin bẹ́ẹ̀ tí ó ká ní owó òfin yẹn wà.
Bẹ́ẹ̀ ni.
Tí ó ṣe
Ẹ ti lo ìṣẹ́jú kan.
Kọ̀ọ̀kan wípé
Ìṣẹ́jú kan ti pé. Ìjà máa ṣe pápọ̀ pàtó èrò pọ̀. Ìjọba lè lórí tí wọ́n béèrè, ìjọba lè ṣe òfin, wọ́n lè ṣe òfin tí yóò de ẹlẹ́sìn. Ó dà pé ẹnìkan wà lórí WhatsApp àbí ẹ mo sábà pé ẹnìkan wà lórí WhatsApp tó wò ṣé ẹ bínú?
Bẹ́ẹ̀ sà.
Ẹ ti pè wá tẹ́lẹ̀.
Ẹ kú ètò náà.
Ẹ ti pè tẹ́lẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó yá, torí pé tí
Mo ti pè wá tẹ́lẹ̀, mo ti pè tẹ́lẹ̀ sórí ètò, àmọ́ àwọn èèyàn tó ń pè wọlé, ọ̀rọ̀ nǹkan mìíràn ni wọ́n ń sọ. Ẹ dákun, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa lóbìnrin àgbáláyé, ìtẹ́ ẹ bá pè wọlé, ìtẹ̀síwájú bí ètò yìí ó ṣe tẹ̀síwájú ni ẹ sọ. A ti ń gbọ́ ìtàn lẹ́nu ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, kìí ṣe ìlú Ìbàdàn lọ́dọ̀ tèmi o, gbogbo ilẹ̀ Yorùbá ni. A ti ń gbọ́, ó ti lé ní ọdún 10, 5, 7, 3. So ẹ má sọ ìtàn kankan, ẹ jọ̀ọ́, àgbàdo yín kọ́. Owó, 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 owó. Èmi ò fún ní 20, èmi fún yín ní 30, èmi ò fún yín ní kíní, èyí tá a fẹ́ mọ gbọ́nù. Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé ọ̀rọ̀ àwọn ìjọba wa. Àwọn ìjọba wo ò lè lọ́rọ̀ gbọ́. Ọ̀rọ̀ wo lẹ tún fẹ́ ká máa sọ fún wọn tí wọn ò gbọ́ ni? Kò sígbà tí wọn ò gbé tò ó gbé ẹlẹ́ tí ń gbọ́ ohun tọ́gà mi ti ń là kalẹ̀. Ṣé ìgbà tí ọ̀rọ̀ ó ṣe Sunday Igboho, Sunday Igboho la fẹ́ sọ ni? Ṣèjọba ò gbọ́? Ṣèjọba ò rán kíní tí wọ́n mọ́nítọ̀ nọ́mbà ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tó wọ́n gbọ́? Ẹ gbàgbé ọ̀rọ̀ ìjọba. Àwa ara wa bá ṣe máa rìn tó yìí lọ́wọ́. Ẹ pè wọlé lórí ọ̀rọ̀ owó, ẹ má sọ̀rọ̀ ọ̀tàn kankan. Àgbádùn yín ní gbogbo aláti mọ̀ àgbádùn wọn. Ẹ bá máa ràn tó yìí lọ́wọ́ ni. Èmi o màá fi sílẹ̀ o, èmi sílẹ̀, èmi màá fẹ́ sílẹ̀, èmi màá ra kinní ránṣẹ́ sí, èmi màá ìtẹ́ ẹ tá a fẹ́ mọ gbọ́. Ẹjọ́, ẹnikẹ́ni tó bá pè wọlé, ẹ dákun, ẹ̀bẹ̀ ni o, ẹ̀bẹ̀ lábẹ́ o, ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé pọ̀, ẹ ṣé gan ni. Ẹ rí i pé tá a máa sọ ohun tá a bá dá ọ̀rọ̀ lẹ̀, àwọn èèyàn ó gbé wa yà kúrò níbi tí a ti ń bọ̀. Wọn ò sì ní gẹ́gẹ́ bí tá à ń sọ ìlọsíwájú nǹkan yìí. Àwọn kankan la fi ń gbádùn wa, tẹ́gbà àwọn kan ń ṣe àtìlẹ́yìn fún wa la fi ń gbádùn. Àwọn kan ń pè mí mẹ́ta yìí, àwọn nídìí ọ́díò tàn bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn tẹ́ fẹ́ gbà mí ń wọ bíi 500 meg láti Láti fi ṣọwọ́ sí wọn. Kí ni ojúṣe tiẹ̀ gan? Kí ni ojúṣe tiẹ̀ gan? Tó bá ti di bí pé ká dá sí i. Ẹ wo ọjọ́ wo ní last week kọ́ ni ẹnìkan fún wa ní ₦500. Ó dà pé láàrin ọ̀sẹ̀ tá a lóyìn náà ni, bí Monday ní àbíjọ́ wo ni, ₦500, ó send ẹ̀ sínú OP mi. Mo cherish ẹ̀ gan. Màá sọ fún àwọn èèyàn gbàdá mi, àmú ní téèyàn kọ̀ọ̀kan á pé gbogbo àwa tá a wà lórí ètò àwọ̀ 500, ẹnì kọ̀ọ̀kan wá sí ₦500, ₦500 times 500. Tá a bá wá parí ètò, àrípáwọn èèyàn tí ń wo ètò wọ́n lọ bí 14,000. ₦500 times 14,000 àbí ₦1,000, kò sí iye tó kéré. Tó bá lágbára 10 million, owó ni. Bó lágbára 50,000, owó ni. Bó sì lágbára ₦500, owó ni. Ṣùgbọ́n ẹja ilé ayé èsì pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, à ń gbádùn yín, ẹ̀rẹ̀ á máa sọ̀rọ̀, àwọn míì ò tún máa gbé wa lọ síbòmíì, wọn ò ní fẹ́ sojúṣe wọn. Ẹ ṣé gan ni o. Account number yẹn náà wọ́n tó bá wa repost yẹn, Access Bank. Mo dúpẹ́ gan ni, ọmọ Balógun. Access Bank, 0041874579. Access Bank account wa náà nìyẹn, 0041874579. Laji Abbas náà lábàá Access Bank. Wọ́n ṣe pé orí OP ni àbí PalmPay, OP àti PalmPay, òǹkà fóònù nọ́mbà mi náà ni. Ẹ kàn yọ zero wájú ẹ kó 8023687432. Gbogbo ala gbọ́dọ̀ dìde sí i ní tá à ń ṣe, ojúṣe gbogbo wa ni. Ẹ nígbà tí wọ́n ti sọ tẹ́ni tó pè láti tálè tó pè ní sẹ́yìn tí wọ́n ti bá wa sọ̀rọ̀, á rí i pé kọ̀ọ̀kan kọ̀ wọlé mọ́. Ìpè nígbà sọ pé ẹni tó bá pè ní tí mo fẹ́ ṣe ní báyìí. So ní tá a máa ń sọ ní àwa náà láwọn ìjọba máa ń wọ̀ báyìí. Tí bá ṣètò gbà mẹ́lòmíì ní ààrẹ Laji Abbas, owó ẹ̀ ti lówó lọ́wọ́ ẹ̀. Àwọn èèyàn ò rí bẹ́ẹ̀ ṣe rí, àwọn èèyàn ò rí bẹ́ẹ̀ ṣe rò pé wọ́n rí. Ṣùgbọ́n mo dúpẹ́ gan àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún wa tí wọn ò jójú ó tì wá, torí mi máa ń wo ẹ̀yìn. Tá a bá gbàgbà, tá a máa ń lo àgbàlá, tá a máa lo ẹ̀kúnlé tó ṣe yí pé tójò bá ń rọ̀ báyìí, a máa kó ráńgá wa ní inú stúdíò wa la wà báyìí tá a ti ń ṣètò. Ẹ bá wọ stúdíò yìí, wọ́n mọ̀ pé iṣẹ́ ti lọ ń bẹ̀. So mo dúpẹ́ gidi gan ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹ̀gbọ́n mi kan bẹ ní Canada, wọ́n láwọn fẹ́ iná kan bẹ tí wọ́n fẹ́ bá mi rà. Wọ́n ní náà yẹn 13 years, ọdún 13 ni ìdánilójú warranty tó wà lórí ẹ̀, ọdún 13 pé yọ kan lásán tí n bá lò sínú studio, wọ́n tó sọ bí ó ṣe mọ́lẹ̀ tó pé irú ẹ̀ náà máa ń lò láwọn stadium. So ara nǹkan báyẹn kò ṣe dandan nígbà míì náà kò jẹ́ owó, lè jẹ́ irinṣẹ́ fún ìdàgbàsókè ìtàn Yorùbá ni, ó lè jẹ́ irinṣẹ́. Ojúṣe gbogbo wa náà sì ni. Ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i. So ẹ bá wa dá sí i. Ta leléyìí? Orúkọ mi ní Àrẹ̀mọ Abbas Olúmúyìwá. Phone number, kí ni phone number yín tẹ́ fi bẹ̀ yẹn? Kí ni ṣé ká pè yín ni àbí kí ni àbá ẹ fẹ́ pè wá ni? Gẹ́gẹ́ bí tí ẹ rí nísìnyí báyìí, ẹ rí pé kọ́ọ̀ ti dáwọ́ dúró nígbà wọn ti bá wa sọ̀rọ̀. Mí kàn fẹ́ pé a fẹ́ kí yín, kò ní ìtumọ̀ bẹ́ẹ̀ láì rí mi gan yẹn kí mi. Ìgbà tá a ti fi àyè kọ́ọ̀lẹ̀ láti ẹjọ́ yìí, à ń gbádùn ara wa. Nígbà tá a ti fi àyè kọ́ọ̀lẹ̀ láti ẹjọ́, gbogbo wa náà la jọ ń gbádùn ara wa. Ojúṣe wa. Àwọn kan ń bẹ tó ṣe pé kódà mi ti ẹ mẹlòmíì tẹ́lẹ̀ ń dá sí ètò, wọn ò tiẹ̀ á kàrí pé ara láti ni ẹlòmíì lè má pè wá, bá sì wọ ẹlòmíì yóò pè wá pé àṣẹ rí ẹ. Ojúṣe gbogbo wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ ní tó ń bẹ ń bi ìtàn. Wọ́n rò pé bá a kàn ṣe ń jáde sọ́tàn bẹ́ẹ̀ náà ni ó ṣe mọ. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí àti iṣẹ́ ọpọlọ ìní máa ń ṣáájú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí àti ọpọlọ ní ṣáájú. Ustaz Najimudeen Mọ́tàmí, wọ́n láwọn ti donate ₦2,000. Mo rí, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, torí mi ò ráyè ka message látàwọn tí n bá ń ṣètò, mi ì sábà ráyè ka message. Ẹ ṣé gan ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá dá sí bá àtàwọn tó bá tó dá sí lẹ́yìn ètò, Ọlọ́run ló lè dúpẹ́ lọ́wọ́ yín, alálẹ̀ ilẹ̀ Yorùbá ló lè dúpẹ́ lọ́wọ́ yín, torí táwa náà ń ṣe àṣẹ nítorí ayé, à ń ṣe torí ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Àìsùn lọ́sàn-án lóru. Bàbá mi ní máa ń pè mí láti Amẹ́ríkà. Kí lorúkọ ẹ̀? Bàbá mi Timothy Bámidélé, ọmọ gbọ́ ààrẹ Laji Abbas, ìgbólẹ̀ máa ń sùn gan. Àmọ́ ní bàbá mi, mo kú máa ń sùn, mo máa ń sùn nígbà wo ṣe pé èbó ibà mi mò ń sùn. Ọlọ́run ó ṣàánú ni. Ìwà iṣẹ́ tọ́lọ́run bá ti gbé lé èèyàn lọ́wọ́, dandan ni ká jẹ. Ọlọ́run sì jẹ́ ká jẹ ní Àjẹ́là àjẹ́débi èrè. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ o lọ́wọ́ ọmọọba Akíntúndé Balógun. Mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń bá wa share account number wa yẹn. Mo dúpẹ́ gidi gan ni bẹ́ẹ̀ ṣe ń bá wa share. Mo dúpẹ́ gidi gan ni. Ojúṣe gbogbo wa ni, torí pé ìtàn dùn yùngbàyùngbà. Ẹ wo ìgbà tá a bẹ̀rẹ̀ ọ lọ nígbò tí di pípa àwọn èèyàn ẹni tó kọ́kọ́ pè báwo la ṣe ṣèrànlọ́wọ́, ṣùgbọ́n ẹ̀rí pàwọn èèyàn a drop sí bíi 268 kan mọ̀ ń wò tá a ti lé ní 400 tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ ìtàn ẹni ìtàn dùn ún gbọ́, ìtàn dùn ún sọ, ṣùgbọ́n àní wo tọrọ mọ́ ìtàn. Ẹnìkan tó wà lójú, ẹ kú dédé àsìkò. A sì ní ìṣẹ́jú 5 pé sí táfi kúrò láàrin ìṣẹ́jú kan pápápá.
Ṣé ẹ̀yin lẹ jẹ́ Abbas Alhaji Ìṣọ̀lá?
Lájì Abbas ìṣe àkìlẹ̀ tó máa rí ń bẹ̀, ìṣe àkìlẹ̀ máa rí ń bẹ̀.
Abbas ni mo rí báyìí, Abbas Alhaji Ìṣọ̀lá.
Lájì ni Lájì.
Lájì ni.
Ẹ Lájì Abbas. Abbas Lájì.
Ok, Lájì.
Òun náà nìyẹn. Ẹ ṣe. Ẹ tẹ́ máa rí bẹ́ẹ̀ nù pẹ̀lú ògbọ́lá láti ẹ̀ ní kínní tá a register lórúkọ ìtàn Yorùbá àbí lórúkọ ààrẹ àpẹta, account number tá a máa register pẹ̀lú gbogbo tí ń lọ yìí náà, a ṣe kínní register wa gbọ́ ẹ̀ kí wọ́n ti bá wa parí kọ́ lọ́wọ́ fún ṣàánú ni. Ẹ̀ẹ̀mejì láti ṣe ìtàn tó bá wa ṣe láàṣì, wọ́n tó láwọn ò ní gbà kí n lo ìtàn Yorùbá tá a ti register tẹ́lẹ̀ tí wọ́n fún wa ní ẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń lọ kọ́ la gbọ́dọ̀ máa sọ nígbà táwọn ará bí wọ́n burú o, wọ́n burú o. Wẹ́ Ọlọ́run máa fi sọ ẹ̀ sọ wa sí gbogbo tí ń lọ náà la gbọ́dọ̀ máa sọ. Àbí ńgbà téèyàn ẹ mẹ́jẹ sọ lọ́bẹ̀ wọ́n ẹ̀jẹ̀ òṣèyàn wà lójú òpó ni àbí kọ́ ti tẹ́lẹ̀. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá wa dá sí i. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa dá sí i fún ìlọsíwájú àti ìtàn Yorùbá. Iná ò ní tán ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ ká mọ̀ yìí pé a níbòmíì ju ilẹ̀ Yorùbá yìí lọ, a níbòmíì ju ilẹ̀ Yorùbá tá a wà yìí náà lọ. Ilé tiwa nu, orírun tiwa nu náà ní ilẹ̀ Yorùbá tí a wà yìí. A níbòmíì, orírun wa ni. So mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gbogbo wa. Mo dúpẹ́ lọ́wọ́ ọba, mo dúpẹ́ lọ́wọ́ ìjòyè, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin wa. Ẹ jẹ́ ká rántí wípé èmi ń ṣe tèmi fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ̀yin náà jẹ́ ká ṣe tiwa fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, torí pé ojúṣe gbogbo wa, ojúpọ̀nà wa ni pé bó ní ilẹ̀ Yorùbá, bó ní ò ṣe ní bàjẹ́, bó ní ọlá àwọn bàbá wa, bó lògo àwọn bàbá wa, bó ní ò ṣe ní wọ́ọ̀kùn ní ojú ayé wa. Torí pé bí erin bá jẹ tí òyò ìgbẹ́, Yorùbá ní pé ìgbẹ́ ni ojú ó tì. Kì í wá ṣe dandan, àwa náà ó lè jẹ́ irinṣẹ́, ó lè jẹ́ ìwé kan ni, kò sí nǹkan kan téèyàn ò fi lè dá sí ètò lọ́dọ̀ tiwa, kò sí téèyàn ò fi lè dá sí ètò. Ó lè jẹ́ irinṣẹ́ o, ó lè jẹ́ ìwé, kò sí tá a fi lè dá sí ètò. Ọmọ Yorùbá ni wá, ìlọsíwájú ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn, jẹ́ ká mú ní ọ̀kúnkúndùn, torí pé bí ilé ayé bá dùn, bí ó bàjẹ́, ìpìlẹ̀ òun náà ni kí á rò, ní ká rò. Tó títí ìgbà tá a tó pàdé o, á pàdé lálẹ́ o. Ìtàn tá à ń bá bọ̀, á mọ̀ bá òun lọ lálẹ́, ìtàn tó gbé kò ṣeé mọ̀ gbọ́ ni. Títí ìgbà tá a tó pàdé lálẹ́, èmi á máa wí pé ejò kò ní rọ́ọ̀lù rè pé láyé Èkó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè mu. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá.
Ìyá Yétúndé ti lọ.
Nílẹ̀ Yorùbá lọ́lọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ pátá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ.
Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o.